Àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó sẹ́, àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jí gìrì. Àsìkò ti tó, Yorùbá Nation, ẹ jí gìrì. Àsìkò ti tó, àsìkò ti tó láti máa lọlé wa. Àsìkò ti tó, ọmọ Yorùbá o. Àsìkò ti tó láti dá dúró. Àsìkò ti tó, Yorùbá Nation, a fẹ́ máa lọ. Àsìkò ti tó, gbà wá lọ́wọ́ òkú ẹrú. Àsìkò ti tó, Ọlọ́run abẹ́ o. Àsìkò ti tó, ọ̀rọ̀ Yorùbá Nation yìí dọ́wọ́ ẹ. Àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, Nàìjíríà ti tó pín. Àsìkò ti tó, Yorùbá Nation ti fẹ́ máa lọ. Àsìkò ti tó, ọmọ Yorùbá fẹ́ máa lọ. Àsìkò ti tó. Yé ọba tó bá máa Ísírẹ́lì nínú oko ẹrú Íjíbítì nígbà tó kún Fáráò tán dìde láti gbé wọn mì lọ́jọ́ ọjọ́ sí. Ó náwó agbára sórí òkun pupa, òkun pupa di yànjọ ilẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá lọ. Olúwa bá wa dá sí. Bàbá, ìwọ la gbójúlé. Bàbá, ìwọ la fẹ̀yìntì. Ìgbà tá a bá fi lé ọ lọ́wọ́ kì í bọ́. Àwọ̀ tá fi lé ọ lọ́wọ́ kì í mọ̀ yí fàyà. Ojú ọmọ gbọ́dọ̀ ti wá ọ bàbá. Bàbá ti wá dọ́wọ́ rẹ̀. Bóyá bàbá tètè dáhùn sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá mi dáhùn sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Tètè dáhùn sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation yìí lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run gbà wá o. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá tètè dáhùn sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá fẹ́ dá dúró. Ọ̀rọ̀ Yorùbá Nation. Àfẹ́bọ́láwọ́ oko ẹrú. Ọ̀rọ̀ Yorùbá Nation. Oko ẹrú àwọn Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Sáwọn olórí wọn kà wá sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Gbà wá lọ́wọ́ Fúlàní o. Ọ̀rọ̀ Yorùbá Nation. Tètè gbà wá lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ Yorùbá Nation. Fúlàní tó pààyàn bí ẹni pẹ̀rọ. Ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn Fúlàní àjínigbé. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá ìjọba mi pàṣẹ sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá tètè dáhùn sí. Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Nàìjíríà yìí dọ̀wọ́ rẹ̀. Bàbá bá wa fòpin sí torí Yorùbá ti tó lọ afẹ́ dá dúró. Bàbá lókè ìwọ lábẹ́ jọ̀wọ́ náwó agbára sórí Yorùbá Nation. Ó ti sọ nínú ìwé mímọ́. Let my people go. Bàbá jọ májàkọ́ta yọ wá. Torí àyàn bàbá nílẹ̀ Yorùbá o. Bàbá jọ̀wọ́ bá mi lójú àmọ́ níṣẹ́ ni. Àwọn tó bá ṣẹlẹ̀ yà wá. Àwọn tó bá ṣẹlẹ̀ yà Yorùbá. Tó bá ṣẹlẹ̀ yà Yorùbá Nation. Bàbá jọ̀wọ́ bá mi lójú táwọn táwọn o. Ọ̀gá tó ní Yorùbá Nation ò ní dúró. Wà láwọn bá ń turú lò. Gbogbo Fúlàní tó bá yẹ ní Nàìjíríà o. Fúlàní pẹ̀lú Haúsá. Wà láwọn ní bọ́ọ̀tù lùlù. NNPC ilé epo wa. Fúlàní ló lórí wọn. NIRS Fúlàní ló lórí wọn. NCS Fúlàní ló lórí wọn. NBA Fúlàní ni. Ẹ máa gbọ́ náà sí àmì the major spender of Nigeria money. Defence Fúlàní ni. Finance Fúlàní ni. Education Fúlàní ló lórí wọn. Justice Fúlàní ni. FCT Fúlàní ni. Agriculture ẹ máa gbọ́ Fúlàní ni.
Mo kí gbogbo wa níbikíbi tí a ti láǹfààní àti tún darapọ̀ mọ́ wa ní orí ètò tí a fi ń lara wa ní òye, tí a fi ń bára wa sọ̀rọ̀ ní pé Yorùbá láti dá dúró kúrò nínú oko ẹrú Fúlàní. I welcome you as you're settling into the broadcast from different platforms. For those of you watching us, I will say a very good afternoon and welcome to the 12th of August 2021. The time is coming up to almost 1600 hours.
That means pé aago 4 ó kù díẹ̀ tó fẹ́ lọ lù. Ẹ bíyàn bá ń wo background mi, ẹ rí i pé ó yàtọ̀ díẹ̀ lénìí. Wọ́n ní tí kò bá ní ìdí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Ìdí náà ni nítorí pé gbogbo àwa tí à ń ja ìjàǹgbara pé kí a lè la ẹ̀yin tí ẹ wà nílé lóye. Ẹ rí i pé gbogbo ìgbà là ń sọ fún yín pé àwa tá wà nílùú òyìnbó, tó bá jọ́rọ̀ ebi ló ń pa wá, ebi a tẹ̀ ní àsìkò àti wákàtí àti pé máa là yín tí ẹ wà nílé lóye pé ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa àwa. Àwa ń wọjọ́ ọ̀la, nítorí pé ọjọ́ ọ̀la gangan ló máa determine. Nígbà tí gbogbo wa bá gbé títí títí, tó bá dijọ́ kan, a máa lọ. Kò pẹ́ ó yá. Bó bá pé 80 years, bó bá pé 200 years, wàá sì padà lọ náà ni. Nígbà tó bá wá lọ tán, kí ni tó fẹ́ fi sílẹ̀? Nígbà tó bá lọ tán tí o ò sọ pé n tí à ń ṣe yìí, àní orí ilẹ̀ wa tí a wà, orí ilẹ̀ wa la wà o, àmọ́ ilẹ̀ yẹn ó ti fẹ́ di tàwọn ẹlòmíì mọ́ wa lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. A very good afternoon or good morning or good evening or almost good night fáwọn tó wà ní Australia, New Zealand. Ilẹ̀ ti ṣú gbáko lọ́dọ̀ tiwọn. This is just an average kitchen nílùú òyìnbó. There's nothing special. But ní Nàìjíríà, gbogbo tẹ́ ń wò lẹ́yìn mi tó ń dàbí mìíràn yìí, inú ilé tó bá ti máa rí, wàá fẹ́ máa dé Ìkòyí, wàá dé Banana Island, wàá délé politician, wàá délé àwọn tó ti jí owó jí owó jí owó. An average Nigerian do not have what you're looking at. Gbogbo tẹ́ ń wò yìí, gbogbo ẹ̀ náà la máa sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí. Ṣe rí tó bá wo inú fíríjì yẹn, kò sí nǹkan kan tó special. But ní Nàìjíríà ní èní, gbogbo nǹkan tó wà níbẹ̀ ló special o. Gbogbo ohun tí ẹ̀ ń wò nínú fíríjì yìí, òun ló special, nítorí pé it is the capital poverty of the world. Àwọn youth wa ọ̀dẹ̀ tí mọ̀ pé ìdí tí ìyà ṣe ń jẹ yín, òun ni pé àwọn Fúlàní ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ tí ẹ̀yin rò pé ẹ̀ ń ṣayé lé lórí, tó ń ya picture, tó ń jù sórí Instagram, tó ń wo one one minute video, tó rò pé ayé ló ń jẹ, ó jáyé. Ayé kọ́ ló ń jẹ, ìyà ló ń jẹ. Èmi á ṣàlàyé fún ẹ lénìí. Sórí, this is an average kitchen. Tó bá dé ìlú òyìnbó, Amẹ́ríkà ló lọ ní, Turkey ló lọ ní, Istanbul ló lọ ní, Canada ní, kódà títí dé Australia, New Zealand, kódà àwọn tó wà ní Egypt ń gbádùn jù wọ́ lọ. Gbogbo ẹ̀ la máa ṣàlàyé fún ẹ. Ẹ sórí, oríṣiríṣi cornflakes ló wà níbẹ̀ yẹn. Èmi ń béèrè lọ́wọ́ ẹni máa béèrè ẹ, ṣé bí inú ilé ẹ ṣe rí leléyìí? Kitchen yẹn, kitchen ẹ tó wà ní Òkòkò Michael, ní Ajégúnlẹ̀, ní Èkìtì, ní Oǹdó, ní Àkúrẹ́, ní Kogi, ní Oǹdó State, ní Ọ̀yọ́ State, tí gbogbo àwọn politician wá ń parọ́ fún ẹ. Wọ́n wá fún yín ní ₦1,000, ₦1,000 tó máa mú dé Shoprite kò ra cornflakes. Àlàyé yẹn la máa bára wa sọ lọ́sàn-án yìí. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa, nítorí pé ẹ mọ̀ pé tí bá ń ṣàlàyé tí mo fi àwọn àwòrán báyìí wọ̀n, wọ́n lè máa ní bí irọ́ là ń pa. Ebi kọ́ ló ń pa wá, àwa ń wo ọjọ́ ọ̀la ni. Àwọn ìyá tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ nílùú òyìnbó wo ọ̀rílé dé sí, kò sí medical treatment, kò sí education, kò sí security, gbogbo ẹ̀ wá ní gbákúgbákú, gbogbo ẹ̀ rí gbákúgbákú. Olọ́mọ nínú ilé nísìn, ó ń sunkún nítorí pé kò sóúnjẹ tó máa jẹ. Ó wá ń wá àwọn tó máa fún ẹ ní ₦5,000 lórí internet, òun ẹni tó máa fún ẹ ten. Ìwọ able body, ìwọ tó yẹ kó ní professional tiẹ̀ lọ́wọ́, kódà tó bá jẹ́ bricklayer nìyẹn, ó jẹ́ kó máa gbà ẹ́ kó máa lọ kọ́lé káàkiri káàkiri. Ilé gan ṣe kọ́ mọ́, wọ́n ti kó gbogbo ẹ̀ fún Dangote, wọ́n ti kó gbogbo ẹ̀ fún BAU. Ìyẹn ni wọ́n wá ń ṣe ń sọ pé ẹ gàrí, ṣé n fi gàrí mú ẹ? Ó wà, àwọn náà mú gàrí ní bíbà yìí. Ọmọ Ìjẹ̀bú tó bá ní gàrí nílé, irọ́ ló pa. Sórí ẹ, gàrí wá di tí kò ṣeé jẹ mọ́ nílé. Ó mọ̀ dí àwọn darandaran tó ń dáràn, àwọn terrorist tẹ kó mọ́ra yín lọ́wọ́, òun ni kò jẹ́ kẹ́ lọ sóko mọ́. Cassava lọ fi ń ṣe gàrí. Gbogbo ẹ̀ la máa ṣàlàyé lénìí. Kí nìdí gan-an tí Nàìjíríà ṣe jẹ́ capital poverty of the world? Kí nìdí ẹ̀ gan-an? Òun wò mí lọ́sàn-án yìí, wọ́n máa wọ pé, ah, so bí kitchen bọ̀bọ̀ yìí ṣe rí lélẹ́yìí, ah, gbogbo nǹkan kò not is nothing. This is an average kitchen for somebody living outside Nigeria.
Ni bọ̀ ní Nàìjíríà nísìnyí, tó o báyìí tí délé celebrity kò tó rí gbogbo àwọn ọmọ celebrity nìkan ló ń mu gbogbo nǹkan báyìí. Ìjọ́ òro ti mu milk, mílíkì? Ìjọ́ òro ti mu milk? Látijọ́ tó ti dáyé, látijọ́ tó ti dáyé, ǹjẹ́ wọ́n tẹ̀ rí mílíkì mu? Báwo ló ṣe fẹ́ mu mílíkì nígbà tó jẹ́ pé gbogbo màálù tó ń gbé, tó ń kó wá sí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ń dà wọ́n lọ báyìí, wọ́n ń dà wọ́n lọ báyìí? Èèyàn máa ń kó màálù sínú ranch ni. Tó bá kó sínú ranch, ó yẹ nísìn, inú ranch yẹn lẹ ti máa wá máa rí oríṣiríṣi mùdùmùdù yọ lára ẹ̀ bọ́. Gbogbo màálù tó wà Nàìjíríà, àfi tó ti bá sùn, àti tí kò gbádùn, àti tó ti ní àìsàn lára, wọ́n wá ń kó wọn káàkiri. Bọ́n ṣe kó wọn láti north, wá kó wọn délẹ̀ Yíbò. Ìyẹn la ṣe ń sọ pé no, ìyẹn la ṣe ń sọ fún gbogbo wa pé enough is enough, enough is enough. Ẹ jẹ́ ká dá dúró. Tá bá dá dúró la máa ní àlàáfíà. Tá bá dá dúró la máa ní gbogbo ohun tí à ń bára wa sọ lójoojúmọ́. Nigeria is not working. Nigeria is not working. And the reason why it's not working is the politicians want it like that. What do you want? Okay, I'll bubble back later, okay? All right, go and no. Okay, I'm busy now. Okay? All right, go and sit down. I'm coming. I'm coming. Go and sit down. Tí àwọn ọmọ tiẹ̀ bá wà nulẹ̀ nísìnyí, tó bá ń béèrè oúnjẹ nísìnyí, wàá máa wá ẹni tó fẹ́ pè nílùú òyìnbó, wàá máa wá ń kó ẹ politician. Eh? Okay, no, I'm busy now. I'm busy now. Okay? Yeah, go and sit down and watch the TV. Kò síná Nàìjíríà, báwo ló ṣe fẹ́ rí? Báwo ló ṣe fẹ́ wo program? Báwo ló ṣe fẹ́ fi íńtánẹ́ẹ̀tì máa wo nǹkan lórí TV? Orí bó ṣe ń wò mí, orí bó ṣe ń wò. Politician nìkan ló ń gbádùn ìyá àwọn ní I'm a member of APC, I'm a member of PDP, I'm a member of APGA. Ìyà ló ń jẹ. No. You are disturbing me now. You are go and sit down. Because you are here, that's why he's here as well. Go and sit down. Good girl. Mo kí gbogbo ilé nǹkan sí tí ẹ ti darapọ̀ mọ́ wa. You are living in abject poverty and you think you are living a life. Orí kí lẹ sì sílé? Ǹjẹ́ olówó fún ìyàwó ẹ̀ ra ọbẹ̀ lọ sọ́jà kó lọ ra pọ̀nmọ́? Tó bá tún dé ọjà gan, á tún máa wá ìṣàkó ẹran lọ́mọ máa wá. Ìṣàkú ni kò ra wálé o. Àwa máa ra gúre gúre, a máa ra gúre. Poverty ni ìyà lẹ́ ń jẹ tẹ́ ẹ̀ mọ̀. Ẹ rí búrẹ́dì jẹ, ẹ rẹ ẹlòmíì ti jẹyin nísìnyí, Ọlọ́run mọ iye ọdún tó ti jẹyin. Àwa máa wọ́ ọ̀rẹ́ ẹ̀ tó dé láti ìlú òyìnbó tó lè gbé lọ sí beer parlour tó máa gba 10,000 lọ́wọ́ ẹ̀. Is that a life? Ẹ jẹ́ ká gbọ́ anthem wa and we continue with the program. Once again, a very good afternoon for those of you that have joined us and welcome to where the truth will be said to those of our followers láti jẹ́ kẹ́ mọ̀ pé ìyà èmi gan tún wora mi nínú screen, mo fẹ́ lè gbàgbé pé mo ti wà nínú screen. Ẹ mọ̀ pé kò mọ́ra. Ẹ jẹ́ ká gbọ́ anthem wa. Let's play our anthem. Ìgbéga, kàgbéga, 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 ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Wọ́n náà wà ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìmọ́lẹ̀ yẹn ti sá lọ tipẹ́tipẹ́. Ìmọ́lẹ̀ kẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ níbi tí à ń jẹ́ àwọn èèyàn rẹpẹtẹ lójoojúmọ́. Wọn ò níná, ọmọ ò lè lọ school, ìyàwó ò ní iṣẹ́ tó ń ṣe mọ́.
Ọkọ ò tẹ̀ níṣẹ́ tẹ́lẹ̀, ọ̀kadà tó ń gbà, àwọn council ti gbà lọ́wọ́ ẹ̀ lórí títì. Ìyàwó tó ń ta wóróbo wóróbo, council ti gbà kúrò lọ́wọ́ ẹ̀. Ọmọdolóṣó, ọkùnrin ti kúrò nílé, ó ti di ọmọ yahoo, ó ti di ọmọ cultism. Ìdí kan ni pé it's all about the poverty. Poverty ló ń fa gbogbo ẹ̀. Poverty is a disease, but your politicians might never tell you that. Kí ló ń pè ní poverty? Kí ni tá à ń pè ní poverty? Tá a mọ̀ kó wá sọ. Tá a mọ̀ ó kó wá sọ. It's coming up to 1600 hours. Bàbá rẹ̀yàn fún wa ní àdúrà tá a máa fi bẹ̀rẹ̀ ètò àgbà wọlé, nítorí pé spiritual battle ní tó pọ̀ jù nínú kan tá à ń jà yìí. A lot of our people have been locked up thinking that a food will be available for them nígbà tí system ò ṣiṣẹ́. You are expecting to get paid when you have not done a job. Ẹ mọ̀ pẹ́lú mi nísìn, ó ń wá bó ṣe máa rí owó bọ̀, kò ṣiṣẹ́, kò lọ síbi iṣẹ́ kankan láti Monday to Friday, kò níṣẹ́ kankan tó ń ṣe bọ̀, tó wá ń wojú Ọlọ́run pé miracle o, miracle o, sọ̀kalẹ̀, miracle o, miracle o, sọ̀kalẹ̀. Ní Nàìjíríà, no industry, no job, no opportunity. And the question is, do we continue like this? Ẹ má bínú, mo tẹ́ mọ̀ pé I start MixLR wa and I want to be reading some of our comments on YouTube on this side and also on all other platforms as well. Mo kí gbogbo yín tí ẹ ti ń darapọ̀. Bí ṣe sọ, tá a bá rí ẹni fẹ́ fún wa ní àdúrà, +447594050979, ẹ bá wa pè wọlé ká gba àdúrà. We need prayer, but the action part of it, òun làwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo rí gbogbo yín lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo yín níbikíbi tí Ọlọ́run ti ní kẹ́ tó bá mi darapọ̀ mọ́ ètò ti ọ̀sán yìí. Ó dà ń pé a ti níyàn tó pè láti France. Ẹ jẹ́ ká wò bí àárín wọn pè padà. Ẹ níná nílé, ẹ ní security, ẹ ní confidence kankan ju pé ẹ kàn ń jí, inú ẹ̀ ni ẹ̀ ń bímọ sí, inú ẹ̀ ni àìsàn dé bá yín, inú ẹ̀ ni gbogbo ẹ̀ ń ṣe yín lọ́tùn lósì. And the question is, is this how we need to continue? Ìbéèrè ni o. Hello, caller.
Hello, bros.
Aleykum salam.
Hello, bros.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ fẹ́ ẹ fún wa ní oúnjẹ ẹ̀mí.
Mo ní mo ẹ̀dá, mo ní mo send kíní kan sórí group yín.
Mo bí a busy nísìn, mo wà live nísìn, mo wà lórí live program báyìí. Mo wà live nísìn, so
Okay, bí ẹ bá free máa wá.
Alright. Aròpẹ́ tó fẹ́ fún wa ní oúnjẹ ẹ̀mí ni. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa tí a ti láǹfààní àti darapọ̀ mọ́ wa. Politician wa sọ yín, wọ́n sọ yín di ìdàkudà. Able body, able body, wọ́n sọ ẹ́ di ìdàkudà. Òwò adẹ́n tó ń gbé báàgì politician, ò ń ṣàgbèrò fún politician. Ìwọ ń ṣe agbèrò fún politician táwọn ọmọ ẹ̀ náà wà nílùú òyìnbó tó ní gbogbo tèmi náà ní báyìí. And the question is, who is deceiving who? Ta ló ń parọ́ fúnra wọn? I'm coming. Ẹ jẹ́ ká fún yín ní eléyìí ká fi padà sí orí ètò. Ẹ máa jẹ̀gbádùn eléyìí lọ́nà. Ẹ máa jẹ̀gbádùn ẹ̀. À ń bọ̀. Ẹ máa jẹ ìgbádùn orin yẹn lọ. Ó dà pé ó ti tán, ẹ jẹ́ ká gbé padà. Ẹ máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè, ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun.
Èdè Odùduwà ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣe ra wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo gómìnà gúúsù ìwọ̀ oòrùn, ó yá, ẹ dìde kíá, ẹ dìde, ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Ìfọwọ́sowọ́pọ̀ yín ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ má fọwọ́ lẹ́rán, ẹ jọ̀ọ́ ẹ dìde. Àfojúsùn wa kó lè rọrùn. Ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ jọ̀ọ́ ẹ dìde. Ìṣọ̀kan, ìṣọ̀kan lè mú wa délẹ̀ lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan, ohun kan lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ jẹ́ á ronú. Ká má ṣe jọ́mọ àlè rárá ni mo sọ. Àti rí bó ṣe ń lọ, ẹ jẹ́ ká dìde fómìnira wa, ilẹ̀ Oòduà. Orílẹ̀-èdè Oòduà ṣáàlà ń bèrè. Àsìkò ti tó.
Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè wa ni à ń béèrè. Ó dáhùn pé a sì láwọn tó fẹ́ fún wa ní àdúrà. Àdúrà ni o, àìtí lè kẹ́ pè fún kàn mí. Hello caller. Ẹ bá mute background, ẹ mute background ẹ, à ń gbọ́ yín.
Okay, sir.
Ẹ mute ti background.
Hello.
À ń gbọ́ yín o.
Ẹ ti wá mi, sir.
Yeah.
Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Láti Nàìjíríà.
Àti rí bẹ́ẹ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta, sir.
Ọjọ́ kan pẹ̀lú.
Yes, sir. Mo ti máa ń tọ́ láti pè yín náà. Mo dúpẹ́ pé mo ráyè pè yín tó lẹ́yìn. Rárá, sir. Orúkọ Jésù.
Àmín.
Bàbá.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, ẹ máa bá wa lọ.
Christian lèmi o.
Ẹ máa nígbà tí mo ti ní kẹ́ máa fún aládùúrà, ẹ tún ṣe ní Christian níbẹ̀ ní láti sọ yẹn, ẹ máa fún aládùúrà lọ. Àmín.
Àpáta ayérayé, Ọlọ́run ìgbàlà wa, àgbẹ̀yìnga, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Lórí gbogbo ọkàn kọ̀ọ̀kan, lórí ẹ̀yin, lórí gbogbo àwọn èèyàn wa tó jẹ́ ajìjàgbara àti lórí gbogbo ọmọ Yorùbá tòótọ́, a dúpẹ́ nítorí pé ẹ ò jẹ́ ká yọ̀ dànù. Bàbá, ẹ gba ẹ̀yìn wa.
Àmín.
Àpáta ayérayé, Ọlọ́run ìsádi wa, a fi gbogbo ètò tí ọ̀sán òní a fi lẹ́yìn bàbá lọ́wọ́. Ẹ̀yin lẹ́ni ìṣáájú àti ẹni ìkẹyìn. Ní orúkọ Jésù, lórí ètò tí òní, bàbá, ẹ ṣáwájú wa.
Àmín.
Ayérayé, ẹ kẹ́yìn wa.
Àmín.
Ẹni tí ó máa sọ̀rọ̀, ní orúkọ Jésù, ẹ má jẹ́ kán sí ọ̀rọ̀ sọ.
Àmín.
A fẹ́ kí ẹ gbóhùn wọn ṣàṣẹ.
Àmín.
Kí ẹ̀yin Ọlọ́run tẹ̀sí tìkára yín kẹ́ bá wa pín ètò yìí débi tó yẹ kó dé. Ní orúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀, Olúwa.
Àmín.
Agbára tí àwọn èèyàn á fi gbọ́rọ̀ yìí, tí ó fi ṣe ayé wa láǹfààní, tí ó fi yí ọ̀pọ̀lọpọ̀ ayé ẹ̀dá ènìyàn padà, ní orúkọ Jésù, Olúwa, ẹ bá wa pín káàkiri.
Àmín. Àmín.
Agbára yìí, ẹ bá wa yọ̀ǹda fún wọn.
Àmín.
A gbàdúrà fún aṣíwájú wa, àwọn bàbá prof àti olóyè, níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan wà, ní orúkọ Jésù, àlàáfíà ìjọba nínú ayé wọn.
Àmín.
Ọ̀nà tó dàbí kó fẹ́ dí, ní orúkọ Jésù, Olúwa, ẹ jẹ́ kó là.
Àmín.
Ẹ̀mí àṣeyọrí lórí ètò yìí, ní orúkọ Jésù, ẹ jẹ́ ó bà lé.
Àmín.
Ẹ má jẹ́ ká ṣe àṣetì.
Àmín. Kò bí network ká fún wọn lásìkò díẹ̀ sí. Location 9. Ó dà.
Hello?
Ó yá, à ń gbọ́hùn, ẹ bá wa ṣe kíákíá, à ń gbọ́ yín.
Hello?
Ẹ máa bá lọ sẹ́, à ń gbọ́ yín.
Ní orúkọ ẹ̀mí àṣeyọrí, Olúwa jẹ́ kó bà lé wa.
Àmín.
Má jẹ́ ká ṣàṣetì.
Àmín.
Àtọkùnrin àtobìnrin, Olúwa má jẹ́ á ṣàṣetì.
Àmín. Àmín.
Nílé àti àwọn tó wà ní ìlú òkèèrè, ní orúkọ Jésù, má jẹ́ á ṣe àṣetì.
Àmín.
Àbámọ̀, ní orúkọ Jésù, má jẹ́ ó wọnú ọ̀rọ̀ wa.
Àmín.
Mo gbàdúrà pé ẹ̀yin pàápàá, ní orúkọ Jésù, ìdílé yóò ní dàrú.
Àmín.
Ọ̀nà yóò ní dàrú.
Àmín.
Bí ẹ ṣe ń gbìyànjú pé kí ọ̀rọ̀ yìí, kí ìmúṣẹ ìlérí kó mú wá sí ìmúṣẹ, ní orúkọ Jésù, tẹ tó ń dáwọ́lé nínú ìrìn àjò tẹ̀yìn fúnra yín yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Bàbá, ògo ni fún orúkọ yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, alàgbà wa, ẹ ṣé gan ni. Thank you very much.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dúpẹ́ gan.
It's okay. All right.
Orúkọ mi Yínká Adédìjọ.
Ẹ ṣé gan ni. Ẹ máa bá ètò nìṣó. Ẹ bá ń kí àwọn ọmọ tí wọ́n ń dún nísàlẹ̀ lọ́hùn, àwọn ọmọ alálùbáríkà, àwọn náà là ń jà nítorí ẹ̀. Tábàárẹ̀ ẹni bá fún wa ní ti mùsùlùmí, àgbà wọlé. Mo kí gbogbo àti ẹ tuntun darapọ̀ mọ́ mi ní ọ̀sán yìí. Why do we ask for self-determination? Kí ni ìdí ẹ̀ gan? Kí ni ìdí tí a ṣe ń sọ pé Nigeria of today, in the last 60 years or 62 years of the independence, has your life changed? Mo rí yín bẹ́ẹ̀, màmá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo rí ẹ ń bẹ́ẹ̀, Ọláníyan Nurudeen, Ọ̀mọ̀pé Ọláyínká Òdúnáyọ̀ Amos, AY Isaac. Mo rí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram, and I say good afternoon and thank you very much for spending your afternoon as we educate ourselves. Èmi náà kúkú mọ̀ tán, àmọ́ tí mo mọ̀ ni pé ebi kọ́ ló ń pa wá nílùú òyìnbó. Ṣẹ́rí yẹn, mo lè fi gbá, mo lè fi ògùn ẹ̀, mo lè fi gbárí. Ẹ jẹ́ ká gbọ́ àdúrà lẹ́nu ti mùsùlùmí. Ẹ gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín o, ẹ ti wà lórí ètò.
Salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. A fi ètò yìí a fi lé ẹ lọ́wọ́. Tí gbogbo tí wọn bá ti fi bísímìláì bẹ̀rẹ̀, Ọlọ́run ní àkọ́kọ́, òun ló wà láàárín, òun náà lè gbẹ̀yìn. Ọlọ́run á fún wa létò náà ṣe.
Àmín.
Ọlọ́run á jẹ́ kí ètò náà kó lálùbáríkà.
Àmín.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Gbogbo wàhálà tó ń ṣe kò ní já sásán.
Àmín.
Lágbára Ọlọ́run nílé lóko.
Àmín. Àmín.
Gbogbo àwọn èèyàn wa náà tó wà káàkiri tí wọn ò sí láyè tó yẹ kán wà, kò sí kankan tó kọjá agbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ọba tó gba ilé tó lọ́run á bá wọn dá wa, á bá wa dá wọn sílẹ̀.
Àmín. Àmín.
Ọ̀gá wa náà, lóyè Sunday Igboho, àdúpẹ́ fọlọ́run ní à ń gbòòrò ayọ̀ lórí òun náà, àti bàbá wa Bánjí Akíntóyè, àti fi gbogbo wọn ṣàwátì.
Ìgbòho ṣá. Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin náà tó máa ń jàjàǹgbara ní all over the world, nílé lóko, ẹ̀ àní fi ń ṣàwátì.
Àmín. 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 Àmín.
Ẹ̀mí yọ̀dà lágbára Ọlọ́run.
Àmín.
Àwa náà tá à ń tẹ̀lé yín, Ọlọ́run á fún wa lókun àtagbára, ẹ̀mí gbogbo àlàáfíà tá a máa fi bá yín jìnnà.
Àmín Allah. Àmín.
Yorùbá Nation náà aṣojú ẹ̀mí gbogbo wa.
Àmín.
Ọlá ìyàlúbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá àfàfà, ọlá mọ́ríwà, ọlá aṣọ àṣẹ tó dàbò dé sí làdí àti aṣọ àṣẹ náà gbogbo wa.
Àmín. Àmín. Àmín.
Ọlá wàlá haúlà wàlá ìlà bìlà ìlà ìlà sí ọlá iná àtọ́ ìmọ̀.
Wala quwwata Bismillahirrahmanirrahim. A'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal. Ẹ ṣé gan màmá wa, màmá lálùbáríkà. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe wa. Tí a bá rí ẹni fẹ́ fún wa ní tí ìṣẹ̀ṣe nìkan la máa gbà nísìnyí. Ẹ láǹfààní àti pè wọlé kí a gbọ́ ti ẹnu tiyín náà. If not, gbogbo wa pátápátá ni mò ń kí. Bá ti ṣe ń kí gbogbo ọmọ Yorùbá lágbàáyé níbikíbi tí Ọlọ́run ti ní ká máa ṣẹ̀mí. Ṣẹ̀rẹ́ àwa tí a wà nílùú òyìnbó, ohun Ọlọ́run ló ní ká wà níbẹ̀ ní wákàtí yìí. Ẹ̀yin tẹ́ wà nílé náà, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni, àmọ́ kò ohun Ọlọ́run pé kíyà jẹ wá. Tá bá ti agree lórí yẹn pé Ọlọ́run ò dá wa pé kíyà jẹ wá, débi pé gàárì wá di n tí kò ṣeé máa fi sílé jẹ. Ẹlòmíì gàárì ẹ̀ nísìn, ó ti tọ́jú ẹ̀ pamọ́, ó ti fi kọ́kọ́rọ́ tì pa. Ọmọ Ìjẹ̀bú tó bá ní gàárì nílé, kò ń ṣe bíi ti ọmọ Ìjẹ̀bú. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Bá ti ṣe ń kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ à ń kí gbogbo lórí orí adé kọ̀ọ̀kan là ń kí. Bá ti ṣe ń kí gbogbo wòlíì, bẹ́ẹ̀ là ń kí àfáà. Bí ẹni tó fẹ́ fún wa ní ti àwọn oníṣẹ̀ṣe ló ń pè wá yìí, bí wọ́n fẹ́ fún wa ní àdúrà tó oníṣẹ̀ṣe. Hello.
Hello bàbá mi, ẹ kú ètò.
Ètò nìyẹn, ẹ káàbọ̀.
Ẹ kú kó lè dáa.
Kò ní bàjẹ́.
Á dẹ̀ dá lágbára Ọlọ́run, gbogbo làkàkà gbogbo ẹ̀yin agitator kò ní já sásán.
Láṣẹ Èdùmàrè. Àmín.
Ọlọ́run á bá wa dá wọn sílẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Ilẹ̀ Yorùbá tá à ń lọ náà, ọ̀run á mú wa débẹ̀ lágbára ti Ọlọ́run.
Àmín.
Àní ṣe lásán.
Àmín.
Ọlọ́run á túbọ̀ gba gbogbo ògo.
Àmín.
Ẹ má jò sú yín, ẹ má jò rẹ̀ yín o.
Àgbọ́yé.
Iwájú tẹ̀ ń wò yẹn ni kẹ́ máa wò. Ọlọ́run á dẹ̀ mú wa débẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọlọ́run á palẹ̀ wọn mọ́ kó tó tó àkókò yẹn. Gbogbo ẹni tó bá sọ pé àwọn ò ní jẹ́ ká délẹ̀ lérí yẹn, gbogbo àwọn ọlọ́balọ́ba, gbogbo àwọn àgbààgbà ìlú yẹn tí wọ́n ń warùn kì tán láwọn ò ní jẹ́ ká délẹ̀ lérí yẹn, Ọlọ́run á pa wọ́n run.
Àmín.
Lọ́jọ́ kí ká tó gbé fúláàgì Yorùbá Nation, ọ̀run á pa wọ́n run.
Àmín.
Á fi kú òjijì, á fi palẹ̀ wọn mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àdélẹ̀ lérí yẹn láyọ̀ àtàlàáfíà.
Lágbára Ọlọ́run. Àmín. Ẹ ṣé gan ni.
Ẹ máa bẹ́tò bọ̀, ọ̀run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, màmá wa.
Ààbò Ọlọ́run oníkẹ́ ààbò gbogbo ilé àtọ̀nà yín o, bàbá wa Professor Akíntóyè, ààbò Ọlọ́run á dájú lórí wọn.
Àmín.
Gbogbo èròǹgbà ọ̀tá lórí wọn á da fádò fún lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin náà ní fẹ́ ẹ̀yin fẹ̀mí ṣiṣẹ́ ìlú.
Àmín. Àmín. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé bàbá mi, ẹ máa bẹ́tò bọ̀ sà.
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti fi ìdí kalẹ̀ tí a tún fi jọ bára wa sọ̀rọ̀ bíi méjì mẹ́ta. Tí àsìkò bá tó fún ìpè, á jẹ́ kí ẹ tún mọ̀. Àmọ́ ẹ jẹ́ ká tẹ̀ fi ìpè yẹn sílẹ̀ díẹ̀ ká lè padà sí orí ètò. Bá ti ṣe ń kí àwọn Afẹ́nifẹ́re, à ń kí Yorùbá One Voice, à ń kí Ìlànà, à ń kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, nítorí pé Yorùbá Nation tá a gbé dání tí gbogbo wa ń pariwo ẹ̀ lójoojúmọ́ lọ́tùn lósì, kọ́ má bàa sọ pé a pè wọ́n sí, kọ́ má bàa sọ pé a dárúkọ wọn. Bó ti ṣe kàn èmi ló kan àwọn. Ọ̀nà tó lúkálukú fẹ́ gbà lè yàtọ̀. Bọ́tá bá padà sí 1960, nígbà tí wọ́n kó wa papọ̀, àwọn òyìnbó wọ́n fún wa ní independent. Àmọ́ nígbà tó fún wa ní independent yẹn, wọ́n ní kólúkálukú máa ṣe region ẹ̀, kí Yorùbá máa ṣe region ẹ̀, káwúsá máa ṣe tọ̀dọ̀ tiẹ̀, kí Ìgbò máa ṣe tọ̀dọ̀ tiẹ̀, kálàáfíà lè gbérí. Àmọ́ kò táwọn kan lọ́rùn. Wọ́n ní no, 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 àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣoríṣiríṣi lábẹ́lẹ̀, wọ́n ṣoríṣiríṣi lábẹ́lẹ̀. Bí ikú kan ṣe ń wọlé, ogun wọlé, gbogbo ẹ̀ wọlé títí títí gbogbo ẹ̀ bá fọ́, àbá rí 1960 yẹn rí mú mọ́. 1960 tá à ń lò bọ̀ tó di pé under 6 years gbogbo ẹ̀ ti parẹ́ mọ́ wa lójú. But before that 1960, àwọn bàbá wa kọ̀ọ̀kan wọ́n ṣe àwọn oríṣiríṣi iṣẹ́. Kí ni àwọn iṣẹ́ tí wọ́n ṣe? Irú bàbá wa Awólọ́wọ̀, wọ́n ń gbìyànjú pé kọ́mọ káàárọ̀ òjíire níbikíbi tá a bá wà, kíyà má jẹ wá, ká lè rí jẹ, ká lè rí mú, ká lè rí lò. Wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní free education. Wọ́n bẹ̀rẹ̀ sí ń dá farm settlement káàkiri káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe oríṣiríṣi. Àwa ń sáré, àwa ń sáré. Àwọn kan ní no, àsìkò tí tó kẹ́ lè sáré púpọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń fà wá sẹ́yìn, wọ́n fà wá sẹ́yìn, wọ́n ò já rí mú mí. Fífà sẹ́yìn tó bẹ̀rẹ̀ sí fà wá sẹ́yìn, òun ló kó wa débi tá a wà báyìí nísìnyí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Àmọ́ tá a bá ń sọ fáwọn èèyàn pé, do you know the background, ìdí tí ìyà ṣe ń jẹ́ ní wákàtí, a ní kò yé òun, kò lè yé, nítorí pé àwọn Haúsá àti Fúlàní àtàwọn kọ̀ọ̀kan nílùú òyìnbó àtàwọn kọ̀ọ̀kan nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n darapọ̀ mọ́ra wọn. Wọ́n ní no, wọ́n ní kẹ́ fà wọ́n sẹ́yìn. Speed tó ń bá lọ yẹn, ó ti pọ̀ jù. Speed tá à ń bá lọ yẹn was just too much for them and eventually led us to where we are today as Yoruba people. I was following the United Nations General Secretary, and I'm sure if you have been following us on our timeline, ẹ rí i pé mo post àwọn nǹkan kan láìpẹ́ yìí. He was talking about some few things. Let's see if we can get them up and running. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. I'm gonna reduce my screen and then bring us down here. Anthony Guterres, who is the current United Nations General Secretary. Ẹ lè má mọ̀, but gẹ́gẹ́ bí journalist, àwa máa máa wá gbogbo tó bá ti ń sọ̀rọ̀ indigenous people. Àwọn wo ló ń pè ní indigenous gan? Ǹjẹ́ Yorùbá wà lára àwọn tó ń pè ní indigenous people or àsí lára wọn? Ìbéèrè ni mò ń béèrè. Are we part of it or not?
But if you go on the Twitter handle of the General Secretary of United Nations, which was just some few days ago, on the 10th of August 2021, 2 days ago, this is what was posted. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, because I don't want to disturb the mobile phone, but I'm going to read it out. My name is Ola Yomi Koiki, known as Koiki Media. Àwọn wo gan ló ń pè ní the indigenous people? Ǹjẹ́ Yorùbá wà lára àwọn tó ń pè ní indigenous people àbá sí lára wọn? Ìbéèrè ni mò ń bi wá. Are we part of the indigenous people? Kí ló tẹ̀ ń pè ní indigenous people? Ẹ jẹ́ àkọ́kọ́ lọ wá meaning ẹ̀ ká tó wá gbọ́ ntí the UN General Secretary said on the 10th of August. Kí ni wọ́n ń pè ní indigenous people? Tóyìnbó bá ní indigenous people, àwọn wo ló ń pè bẹ́ẹ̀? Ǹjẹ́ Yorùbá wà láàárín wọn? Ǹjẹ́ Ìgbò wà láàárín wọn? Ǹjẹ́ Haúsá wà láàárín wọn? Ǹjẹ́ àwọn Fúlàní gan wà láàárín wọn? Ǹjẹ́ Fúlàní gan wà láàárín wọn? The indigenous people, also referred to as people of Aborigine people, native people, or autochthonous people, or cultural distinct groups of people. Ìbéèrè tí mo wá ń bi wá ní wákàtí yìí ni pé, ǹjẹ́ àwa àti Fúlàní àti Haúsá àti ilẹ̀ Ìgbò, ǹjẹ́ kan náà ni wá? Are we the same? So when people are saying, let's keep the unity of Nigeria together because we are one big family. Let's keep the unity of one Nigeria together because Nigeria that was brought together in 1914, as history have told us. A ti mọ̀ nísìnyí pé 1914 ló kó gbogbo wa papọ̀. 1914. So when we talk about the indigenous people, indigenous people are distinct when we talk about our social, cultural groups that share collective ancestral ties to the land. Orí ilẹ̀, ilẹ̀ yìí náà ni, ilẹ̀ náà ni gbogbo tá à ń torí ẹ̀ jà nísìn. Kò ń ṣe torí Koiki Media lẹ ṣe ń jà, lẹ ṣe ń náwó, kò ń ṣe torí gbogbo àwọn media lẹ ṣe ń ṣe wàhálà. No, orí ilẹ̀ tí gbogbo wa ní, ẹlòmíì ralẹ̀, ẹlòmíì ò ní láǹfààní àti ralẹ̀, but collectively we are talking about the general land of the Yoruba. Ó ti fẹ́ kúrò lọ́wọ́ wa, ó ti di kó ti ń lọ sọ́wọ́ Haúsá, but the Yorubas are ready to sacrifice that for another election in 2023. Are you going to be part of the people that will be supporting another election so that your land that belongs to you then goes into the hand of somebody else? Ká kúkú mọ̀ pé ìlú òyìnbó ṣé mo lè wà níbí báyìí for another 40 years, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Màá máa jẹ, màá máa sórí oúnjẹ kọ́ ni problem aráàlú òyìnbó, but for you in Nigeria, oúnjẹ ti jẹ́ problem ẹ because wọ́n ti strangle yín. Ẹ kí ló wà ní fíríjì ẹ? Orí bó ṣe ń wò mí, kò sí nǹkan kan níbẹ̀, kò sí iná gan tó fẹ́ fi tan fíríjì yẹn because the fridge is empty. Àwọn ọmọ wa ń sunkún lójoojúmọ́ lójoojúmọ́. Orí ilẹ̀ tó yẹ kó ti máa ṣe oríṣiríṣi, tó yẹ ká ní factory, tó yẹ ká ní industry, tó yẹ ká níbi tí bàbá Awólọ́wọ̀, àwọn farm settlement tó ṣe yẹn, tó yẹ kí wọ́n máa tọ́jú, kọ́ máa ṣe gàrí, kọ́ máa ṣe ẹ̀pà, kọ́ máa ṣe gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ máa lọ ní mìíràn mìíràn, gbogbo ẹ̀ ti wá dàrú. You know why? Because that ancestral land, ilẹ̀ yẹn, òun làwọn Fúlàní fi jágbà. Fúlàní fẹ́ já ilẹ̀ yẹn gbà mọ́ wa lọ́wọ́. This is what the United Nations General Secretary has to say. Throughout modern history, indigenous peoples have been robbed of their land. Wọ́n ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn tí wọ́n mọ̀ pa ọ̀rọ̀ ilẹ̀, wọ́n ti ẹ mọ̀ pé ilẹ̀ náà ló ń dá wàhálà ilẹ̀ Nàìjíríà. Wọ́n ń para wọn ṣeré lórí ilẹ̀ ni, but ìyẹn kọ́ là ń sọ nísìn. À ń sọ pé the general land, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́. Àwọn wo ló ń gbà mọ́ wa lọ́wọ́? Ṣé Yorùbá ni àbí Ìgbò ni àbí Ṣẹ̀kírì ni? No, it's Fúlàní. Fúlàní, àwọn Fúlàní tó ń pè ní darandaran, àwọn darandaran, the terrorists creating the genocide in Nigeria, and nobody's talking about it. Neto Chris say we are not the same o, let us depart. But some people say let's keep the unity of one Nigeria. Are you part of them? Are you one of those listening to those nonsense Politician telling you the unity of one Nigeria is not negotiable. Ẹ níbo? Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn wo ló bá yín sọ pé the unity of one Nigeria is not negotiable? Àwọn wo ló sọ yẹn fún yín bẹ́ẹ̀? Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹgbẹ́, a kí gbogbo olóyè, a kí àwọn politician wa tó jẹ́ Yorùbá náà pé ẹ padà sílé. Close that party now. Ọ̀rọ̀ political party kọ́ la gbé dání, ó ti kọjá bẹ́ẹ̀. Throughout modern history, indigenous peoples have been robbed of their land and ẹ máa gbọ́, and their autonomy and even their own children. So kò tẹ̀ wá ń sọ̀rọ̀ ilẹ̀ nìkan lọ́gbà lọ́wọ́ wa, autonomy tí a ní. Orí bó ṣe ń wò mí nísìn, o mọ reason tí a ṣe ń jẹ ẹ máa wo kitchen yẹn. Mo fẹ́ jẹ́ kó máa wò náà ni, mo fẹ́ kó máa rí àwòrán yẹn pé ìdí tébi ṣe ń pa ẹ́ òun ni pé ilẹ̀ tó yẹ kó máa fi dáko, Fúlàní ti jọba lórí ẹ̀. Ọwọ́n ń gbé màálù ká, wọ́n tẹ̀ ní màálù lé wọn ní àwọn National Youth NYSC ní Ogun State, ní Abiola Stadium. Wọ́n ní màálù mà tí màálù ya wọlé, olúkálukú ferege. Ẹ lọ sí GRA nílọrin, GRA ẹ mọ̀ tó bá pè bìkan ní GRA, wọ́n ń dẹran káàkiri ni. Because our land has been taken away from us. Kódà wọ́n ti wá fi autonomy débi pé tí Lagos State, ẹ love, ẹ̀yin ọmọ Lagos, ẹ like Lagos ìbàjẹ́, àmọ́ Sanwó-Olú kò tó bẹ́ẹ̀ ni mo sọ láti ṣe iná fún rẹ̀. Tó bá ṣe iná yẹn, wọ́n máa dá padà sórí national grid. Iná tó bá ṣe lẹ́kọ̀ọ́, wọ́n máa gbé lọ sí national grid. Àwọn tó wà ní north tó dá kankan mọ̀, àwọn yẹn náà yà máa bí aláwọn yẹn tẹ̀ ń sanwó ná. Àwọn ọmọ yín wá ń jìyà. Ẹlòmíì wà nílé nísìn. Ẹ torí tí tára bá gbóná díẹ̀, tó bá fẹ́ pe dókítà, o l'access láti pè. Wàá wá sí fridge, wàá wá máa wò pé, "Hey, èwo lọmọ mi máa lò níbẹ̀ o? Hey, paracetamol. Ìjọ ọmọ ẹ rí paracetamol lò?" Ẹ máa mi náà má bì mí. Ẹ jẹ́ ń dá screen yẹn padà sí big one fáwọn tí wọ́n wò wá lórí ẹ jẹ́ àmú padà wá báyìí. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti láǹfẹ̀ẹ́. Torí tó bá ṣí fíríjì nísìn, wàá máa wò pé, "Ha, èwo lọmọ yìí máa lò lénìí o?" Ok, ara kọ̀ rọra ń gbóná. Ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan kan, ọmọ kéékèèké, ara lè máa gbóná díẹ̀. Wàá wá máa wò, ok, paracetamol, ok, no, kò ṣe paracetamol ni máa lò, máa lo Nurofen. Ok, kò ṣe Nurofen. Ẹbí ó kàn ń wúkọ́ pọ̀kọ̀pọ̀kọ̀pọ̀. Ẹ kí ni wọ́n rí lò? Èmi bí ẹni, kí ló ń rí lò fáwọn ọmọ ẹ nílé tó fi parẹ́ fún Nàìjíríà? Ó fẹ́ parẹ́ lórí Nàìjíríà. Nàìjíríà ò ready láti parẹ́ fún ẹ. Omodi is the capital poverty of the world. Now, tó bá jẹ́ pé ẹ ti bá bí àwọn ọmọ yẹn nísìn, kí ló fẹ́ nísìn? Ṣé ẹ fẹ́ ẹ yúgọ̀tì ni? Ṣé ẹ fẹ́ drink ni? Ìyá wọnú bẹ̀, ìyá mú sórí mílíkì, gbogbo nǹkan wà níbẹ̀. Ó yá, ẹ gba cake, ìwọ̀n cake, ìwọ̀n cake, ẹ̀hẹ́n. Máa bí rẹ tẹ́bí bá ń pa àwọn ọmọ ẹ nílé. Ọmọ kéékèèké bí a máa pa wọ́n nígbàkigbà, lóòrèkóòrè. Wàá wá lọ sínú fíríjì báyìí, ẹ̀ torí cake ni wàá wá máa mú fún wọn. Ẹ gbọ́n share the two of you. Ẹ̀hẹ́n. Sórí bó ṣe ìyẹn, sórí ìyẹn normal thing nìyẹn bọ̀ nínú ilé tiẹ̀ nísìnyí. Ǹjẹ́ ìwọ náà láǹfààní àti ṣe bẹ́ẹ̀? These were the things the late Chief Obafemi Awolowo was doing on our behalf. But some people do not like it. They were against it. You know why they were against it? Because they knew that it was a very, very high skill, talented Elédùmarè brain. Bí ọmọ káàárọ̀ jíire, gbogbo ala ní brain oríṣiríṣi tọ́nà fún. But brain yẹn nísìnyí, ó wá fi ń gun ọ̀kadà káàkiri. Ó fi ń gun ọ̀kadà. Tó bá wá ṣubú lórí ọ̀kadà yẹn, tó bá dé hospital, wọ́n ní tọ́jú ẹ̀. And that is why we are saying that let us start telling our Yoruba politicians to start winding down before 2023. Because if you think that 2023 will solve this problem, kò lè solve it. Ìtagbédání ti kọjá 2023. Not even restructuring can solve the problem. Káwọn tó ń béèrè fún restructure. Kí lẹ fẹ́ restructure? What on ground do you want to restructure when the fraudulent 1999 constitution does not permit your state governor to give them access to the natural resources? Orí ilẹ̀ tiwa a ní access sí. Wọ́n máa kọ́kọ́ pe Àbújá. Ẹ ló Buhari, Ọlọ́run jẹ́ kó rí wọn dáhùn. Ó wà London nísìnyí tó ń gba medical treatment. Bí wọ́n fi oxygen oríṣiríṣi, wọ́n ti fi gun lára báyìí.
Àwọn kan ní bí wọ́n change mask ẹ̀, dead or alive, kí ló kì í doesn't matter. Your president is in London somewhere. Bí wọ́n ti connect oríṣiríṣi mọ́ lára, bọ́n ṣe ń change ẹ̀dọ̀ lọ́ ń yọ gbogbo eléyìí, wọ́n ti connect oríṣiríṣi mọ́ ní gbogbo ara. Ó kọ̀ bí vegetable ni bó ṣe ń wò lélẹ̀. Ṣé ìyẹn ni you think the extra tire, the vice president can call Buhari and say, "Sanwó-Olú just call me. Baba Buhari, are you alive? It's me, it's me, Yemi Osinbajo." Ah, Yemi Osinbajo, who is Yemi Osinbajo? Kò rántí mọ́, ó ti ní dementia, kò lè rántí mọ́, kò mọ̀ pé òun ní ẹni tó ń pè ní vice president. Ah, Yemi Ọ̀ṣínbàjò, ẹ̀rọ ẹ̀wọ̀ tẹ́ bá wo Máyégún lálálẹ́, mo màá ní kí Máyégún bá mi send fídíò yẹn kémi náà lè máa rí lò. He doesn't know Ọ̀ṣínbàjò. You okay? Ẹ ṣe gbọ́, ó ní òun àwọn ọmọ kó lè ó fẹ́ mọ̀ ní ó wà ní fridge. Ẹ torí ó ṣe ń wò mí. No, just stay there. Torí bó ṣe ń wò, tọmọ ẹ náà bá béèrè cake, ǹjẹ́ ó rí cake jẹ? Ǹjẹ́ ó rí cake jẹ? Ǹjẹ́ ọmọ ẹ rí cake jẹ? Má bí ní ìwọ ni kò máa bí rẹ, ara ẹni kò máa bí, má bí èmi. Ẹ̀yà take. No more, it's finished báyìí o. So kí là ń sọ? Ìtí a ṣe mú gbogbo eléyìí wá ni pé is to enlighten our youth that still believe in this contraction you call one Nigeria. Ẹ̀yin gangan ni pain. Ah, ìwọ náà fẹ́ bímọ, ó wá fẹ́ bímọ, ó fẹ́ bímọ sínú Nàìjíríà, nínú ìyà, nínú ìṣẹ́. But the politicians will start deceiving you now. Wọ́n máa ṣe orí gbogbo owó tí politician jí, wọ́n máa bẹ̀rẹ̀ sí kó jáde nísìnyí. Ta ló worth ₦10,000? Ẹ lọ́ọ̀ fún un. Ta ló worth ₦200,000? Ẹ lọ́ọ̀ fún un. Ta ló worth ₦1 million? Wọ́n á ní kó lọ fún un. Ta ló worth mọ́tò? Wọ́n á ní kó lọ fún un. Ta ló worth ọ̀kadà? Wọ́n á ní kó lọ fún un. But that is not gonna solve the problem on the table. Do you know why? Because the ancestral land that belongs to us is no longer in our hands anymore. Orí ilẹ̀ yẹn lẹ́wà ẹlòmíì tẹ̀ máa béèrè pé òkè Kóìkì, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe agitation yìí, tẹ́ bá tẹ̀ ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà, ṣá máa mo understand. Èmi tí mo ti kọ́lé sí ibi báyìí báyìí nílẹ̀ káàárọ̀ òjíire, kí ló máa ṣẹlẹ̀ sílé mi? Nothing is going to happen to it. What we are saying is we will now become a nation. A máa di ìlú ara wa. Orúkọ ọlọ́kọ̀ máa change. Gbogbo ìṣọ́rí, gbogbo paperwork ló òun ló dùn jù, automated la máa fi ṣe. Ẹ̀ sórí gbogbo tó ń wò nínú ẹ̀yẹn, automated machine ló ń ṣe. Ìwọ gbin àgbàdo nísìn, òòrà àgbàdo fi ṣe ògì mọ́, òòrà àgbàdo fi ṣe anything, nítorí pé àgbàdo tó yẹ kó fi ṣe transformation, kó fi ṣe popcorn. Ẹ̀ sórí tó bá nísìn, bóyá tí bá ń wo Máyégún lálẹ́, ẹ̀ òkè wọ́n ti bu oríṣiríṣi èlùbọ́ nǹkan kan ló wà ní bíbà. Ẹ̀ ẹlòmíì ò rí ẹlò rice, mo ló ti fẹ́ rí jẹ rice ní Nàìjíríà. Ó mẹ́tọ́ ń ta rice ni ₦30,000 is a bag. Sórí ìrẹsì nìyẹn bọ̀ ní Nàìjíríà of today. Sórí ìrẹsì, sórí ẹjọ́ yẹn, wọ́n ti border mọ́ wa ní south, wọ́n lọ sí border ní north, wọ́n wá ń kó ìrẹsì wọlé, wọ́n ń kó wọlé ní bọ̀kù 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 bọ̀kù. Wọ́n ti border wa. The question we are saying is the country unity has gone long time ago after the 1960. It's gone. But our youth are still thinking, having it in the back of their mind that one day we will also make it in Nigeria. That's if you even make it before you die. Kò ń ṣèpè. Mo rò pa ní popcorn nílé ni, màá rán wọn ní popcorn o, èyí like popcorn. The question we are asking ourselves all the time: kí ló ń pè ní good life? Ṣé ó dìgbà tó bá dàbí olówó Nàìjíríà tó jẹ́ pé natural resources Nàìjíríà? Do you know that Shell is now giving Ogoni people ₦46 billion compensation? Do you know what that means? I was even thinking it's $46 billion. Shell that created havoc in Niger Delta, that so many people's lives have been destroyed, and not just that, Ken Saro-Wiwa was hanged by the evil Abacha in 1995.
They are now giving the community ₦46 billion. I dash unit 46. You know why? The land, sorry, orí ilẹ̀ yẹn, jẹ́ n gbé chair yìí kúrò. You see that land, ibi tí wọ́n ti ń wọ epo, kìkìkìkì kìkìkìkì kìkìkìkì. All that land, all that money is not in Nigeria anymore. It is outside Nigeria. Sórí ìwọ tó wà ní Ogun State, tí Chinese tó bẹ̀rẹ̀ sí ń fọ́ àpáta pẹ̀lú explosive, tó ò béèrè lọ́wọ́ wọn pé àpáta tẹ́ ń fọ́ yẹn, kí ló wà níbẹ̀, kí lẹ̀ ń wá níbẹ̀? Tó bá, I saw it with my eyes. Èmi àti chief mo débẹ̀ nígbà tí à ń káàkiri ní nígbà tí ó di pé àwọn tó ń wa kùsà, ẹ̀mọ́ tó ń pè ní kùsà, ẹ̀mọ́ tó ń pè ní kùsà, gold ni. We saw people that are not Nigerians. Wọ́n ń wa kùsà lórí ilẹ̀ wa. Ǹjẹ́ wọ́n béèrè pé ibo ló ń kó lọ? It's all about the land. Our ancestral land is coming out of our hands, and if care is not taken, and you think going into another election because that man mo tẹ̀ ní ọ̀nà only they will start paying for toll wey, but kò ń ṣe nísìnyàn until the road is durable. I'm talking about that one, the magician Fashola, the magician Fashola, the investigator. Òun nìkan lórí CC, lórí camera after they've killed people at the Lekki toll gate. Ẹ ti gbàgbé now. Some of you have forgotten what happened at Lekki toll gate. But Fashola remind us after a couple of weeks that the incident happened. He went there and saw a camera. Well, hey, what is that? You are trusting all these Yoruba politicians. You think they care about you? I'm asking you, our youth at home. Do you think that the Yoruba, your funny Koiki don't talk about rice. It's too expensive. Okay. A bag of rice is 30,000 naira. All here, Nigeria. The question is, are we going to continue like this? Those of you watching me and those that will be watching it on different media that I know will transmit it later on. I know they use all the videos. When you're watching this video, ask yourself, not me, do you think that Nigeria is working for you? Has Nigeria ever worked for your family? Thank you very much, Jack Olushola. We are talking about the indigenous people of the land. Remember that was where this conversation. Let's see if we can pick something more. Àwọn wo ló ń pè bẹ́ẹ̀? I want to show us these statistics. I love showing us the statistics. I'm going to reduce my camera again and bring it like this, but you can still see the background. Nigeria that you love so much. Let's see again. That means 86 million of you. Are you included as well? Are you part of them? I'm sure the number is more than that. But they're probably giving us all this false hope. Thank you very much, everyone that have joined us. 33,000 naira for a bag of rice, sir. Ah, okay, ẹ ṣé gan ni màmá wa Eunice. Fún ọ̀pẹ́ ìyá máa ń mọ price. The poverty capital of the world. Ìlú òṣì. Are you? Wọ́n ní kerosene is now 350 naira per litre. Hey, Nigeria. But the politicians are also preparing to distort, put out false information, wants to knock off people that are asking for self-determination, wants to discredit us, wants to give you all kind of lies. Babatunde say, "Please, can you take me out of this country?" No, I'm going to bring you back to Yoruba Nation very soon. That's what we are fighting for. It's good to travel out of the country. It's a very good experience. It's one of the best experience. If any, look, don't let anybody deceive you. If you have the means to travel out of Nigeria for now, oh, just leave. Leave out of Nigeria. Leave it now. Tó bá ní means, and don't come and ask me, how do I get out? I don't know about that. But if you have the means to leave Nigeria, oh, please leave now as quickly as possible. Nigeria is a crime scene.
Don't let anybody deceive you that, oh, why do you want to leave Nigeria? If you have the means to travel out of the country, get out now. Ṣẹ́rí, àwọn tí mo bá sọ̀rọ̀, they are the elite, and most of them are running away anyway. They're going to Canada. Canada needs a lot of people. They're going to Dubai. Oh, no, not Dubai, because Dubai doesn't want Nigeria anymore. Thank you very much, those of you that are watching. Dublin, ni mo fi sọ. Ireland needs a lot of people. Nigeria is more than a scam. But your politicians, I'm not talking about the Hausa politician. Shake Banza and to all those ones. Any concerning with others. I'm talking about the Yoruba politician. Tó ń wò mí nílùú Ìbàdàn. Tó ń wò mí níbikíbi tó ti wò mí. Ẹnu gbẹ, ẹnu gbẹ, ẹnu gbẹ, ẹnu gbẹ. It's because they've made it so. Ẹnu gbẹ, ẹnu gbẹ. Owó iná ṣàlẹ̀ màmá wa. Ẹnu ti gbẹ o, ẹnu ti gbẹ o. It's because they've actually kept every one of you in that bracket. The capital poverty of the world. But the politicians are watching us as well. And they have the best consultant telling them, ibi tẹ́ ti máa attack wọn lélẹ̀, ibi tẹ́ ti máa mú wọn lélẹ̀. Nigeria is a crime scene. And until we all understand that, we will continue to be in the dungeon of Nigeria that cannot help you. Where an average family cannot take care of their loved ones anymore. Wọ́n wẹ́n tó máa feed wọn. They are always looking for where support will come because the support is not there. The country has not created that support system. The welfare is not there. And if anybody is telling you that, oh, we are just building a country, you better run. Because that's what, look, they will come up with a, I know in the next couple of months, the politician will start bringing out some images, some videos, and then start telling you the unity of one Nigeria. There's nothing called the unity of one Nigeria. There's nothing called the unity of one Nigeria. Wọ́n ní ẹ̀wà tí wọ́n ju ráìsì lọ nísìnyí. Okay. Nigeria is a destiny killer. Ìsàlẹ̀ Èkó Barack Obama, according to Mayegun, you're quite right. Mayegun General. My question then is, should we continue with it like this when we now have more options on the table to make our life better? I'm going to show us some images that I posted. I'll see if I can turn the camera around for those of you on Instagram. Just bear with me. These were some images I posted of cities around the globe in kind of infrastructure. That is what we're expecting Nigeria to be, if truly it was a country. But since we know that Nigeria is not a country, everybody deceived themselves. Your celebrity are deceiving you. I won't make advert in it. They have 1,000 followers, 200 million followers. It's all about the money. But let's watch this first. Let's turn the camera around for those of our viewers on Instagram so they can also have a view of what I'm about to show on the screen. Every day Nigerians are crying for help, but who's going to help them? There is nobody to help them.
Workplaces.
Bear with me. I want to get all our Instagram viewers to also see what I'm about to show you. Once again, a very good evening to those of you that have joined us. Bear with me, there's a lot of movement, but because I want you to also, let's watch this video together. Ta ló máa gbọ́rọ̀, ta ló fẹ́ gbẹ́gbẹ́ wọn? Gbọ́ pariwo láti sìn títí dé títí tí tí thy kingdom, nothing is going to happen. Wọ́n bá pariwo títí títí, nobody is going to listen to them. Let's watch it.
This is totally rubbish.
Okay, and I hope people can see the screen on the other side because I'm not sure whether, okay, people can see it. All right, that's fine. So let's go back into the video. Let's watch it together. Let's watch it together.
Rich man in Nigeria, how are they oppressing the poor in Nigeria? You just look at what they did. Just came here to do here yesterday. This is Gateway. This is Gateway Estate in Magodo. Some people group themselves all together. They now come here, come and demolish our house when we have already left the house to our various workplaces. They just came. We didn't even know who
Right from now to thy kingdom, politicians are not interested. Ẹ̀yin náà lọ́ máa wá bá lọ́ máa kó rẹ̀ sí ní lọ́wọ́. Ẹ̀yin náà lẹ máa wá bá lọ́ máa lẹ máa gba magí lọ́wọ́ wọn. Ẹ ti gba ₦1,000. Ìyá tó ń sunkún ẹ̀ ní sọ́lọ́ lọ́mọ tó ti gbà lọ́wọ́ àwọn politician. A kọ̀ máa sunkún títí dọ̀la ni wọ́n ní dá lóhùn. Ẹ̀ unknown soldier náà ni. Nígbà tó wá sílé Chief Sunday Igboho, ǹjẹ́ yìí pariwo síta?
So many reptiles, so many animals inside this bush.
Pẹ̀lú bó ṣe ń sọ òyìnbó, pẹ̀lú bó ṣe ń sọ òyìnbó ọ̀pẹ rẹ̀, ọmọ Nàìjíríà ló ń bẹ̀ mí sí. Ọmọ lọ́ọ̀yà wo ló fẹ́ stand for you? Lọ́ọ̀yà wo? Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ sí wọn ju pé wọ́n ti abuse human rights wọn? Kí ló fẹ́? Wọ́n ti ralẹ̀, wọ́n ti gbé caterpillar, wọ́n ti wá wó bẹ́ẹ̀. Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ jù yẹn lọ? 419 country, shit hole country. Ìjọba wo ẹ níjọba? There is no government.
10,000 soldiers. We are not living this
Ẹ̀hẹ́n, mo like ẹ̀ ilé ní if they like, bring 10,000 soldiers.
Until they destroy what they have damaged. We are not living here.
Hey, thank you very much, His Royal Highness Ọba Jáde mo rí ibẹ̀, ẹ ṣé gan ni. Òyìnbó ló kàn sọ kùrà níbẹ̀ yẹn. If they like, let them bring 10,000 soldiers. If they like, let them. Irọ́ ló bá dé. Now let me show you some kind of development. This is Ajegunle. I hope you can see the image. This is Ajegunle. Now, let's compare these. This is Ogun State, where people were running helter and skelter as cow disrupt parade competition at the National Youth Corps camp in Ogun State. Now, look at this. This is a roundabout in Netherlands. Roundabout. These are the kind of infrastructure we need in the Yoruba nation in the 21st century. These are the kind of infrastructure we need. These are the kind of infrastructure we need. I guess this one is intersection of China, Urban, Morel, oh, Japan. This is Japan. This is electric elevated railway, suspension railway, Wuppertal in Germany. This is what we expect the engineers within the Yoruba to start building. Mo kí gbogbo ilé nǹkan sí tí ẹ ti darapọ̀ mọ́ wa. This is a mountain and a sea trail in China. When the war, ẹ rí i pé igbó ni gbogbo ibi tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́, igbó sùn lọ nílẹ̀ káàárọ̀ òjíire, àárín nǹkan kan fi ṣe. Cow and a country called Nigeria. Igbó sùn lọ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. No development, no light. You know why? Because the ancestral land is being taken away from us and we cannot develop anything. Let's watch more. This is New York subway train on the Williamsburg Bridge. Orí bridge ló wà. Èyí tó fẹ́ ṣe sí Èkó lọ sí National Theatre látìgbà tí èyí tó ń pè rẹ̀ ní Fáṣọlá títí dé Ambode, Sanwó-Olú wà níbẹ̀ nísìnyí. Wọ́n ní kinní kan red line, blue line, wọ́n ò rí ṣe látijọ́ yìí. Nítorí pé owó tó ń pa nílẹ̀ káàárọ̀ jíire, north ló ń kó lọ nílẹ̀ Haúsá. Ibi tó ń kó lọ nìyẹn. And that means nobody has any opportunity. Nigeria, the capital poverty of the world. This is the new main rail station in Vienna in Austria. Okay, very soon. All right. This is a new railway section now.
Again, this is the bicycle snake, not the bicycle, not the snake. No. Not the snake that eats all the money up in Nigeria. Imagine all these somewhere in Ibadan, in Ekiti, in Ondo, Kogi, Kwara, Ogun State, Lagos. Imagine building a cycle lane for those of you in Lagos so that oh, ní máa kú sínú traffic lójoojúmọ́. This is the interchange and a tunnel in Japan. That is an interchange. This is the kind of innovation. Ẹ wo bí tí tunnel yẹn wà. Wọ́n dẹ̀ gbé oríṣiríṣi gbà lára. This is what we expect in a country, if truly Nigeria was a country at all. But you can only get these because we have all the best engineers from the Yorubas that can build us more sophisticated rail network, tunnels across different parts of the country. So once again, a very good evening and welcome as you join the broadcast. This is the Sat Canal Bridge in Belgium. Àìmọye omi canal tó wà káàkiri ní Ajégúnlẹ̀, Òkòkò Michael tó rí nǹkan kan fi ṣe. And that's why we are saying, don't you want a life like this? Why do you want your politician to keep deceiving you with another election that they are preparing that we know has never helped you for the last 20-something years of the fraudulent democracy running under the 1999 fraudulent constitution? This is the Stone on that bridge in Norway. The road network in Nigeria continues to kill you on a daily basis. Only on Monday, remember, let's show you that. Only on Monday, let's go to Koiki Media. Just on Monday, 5 people died because of a fuel tanker and a Micra that colluded with each other. Kọ́lọ́n foríjì ọmọ bàbá wa Gani Fáwẹ́hìnmí, kọ́lọ́n tẹ sáfẹ́fẹ́ rere. Remember, just this week, this accident took place in Ibadan, and even the dead body was not respected. Bear with us, there will become kind of images that some of you might not want to see, but we have to show it. These are dead bodies that was not even respected. Àwọn tó love Nigeria, but as you can see, fate catch up with them, but Nigeria does not have anything for them. Yeah, I'm coming. Let's go and show you more of that accident. Yeah, go and sit down and watch the TV. Let's show you more. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa. This was only on Monday, some few days ago. Ṣẹ̀rí ẹ̀rí òkú. Ṣé èèyàn gbọ́dọ̀ kú nílùú òyìnbó kẹtẹ̀rí ẹni yẹn rárá? They cannot even protect the dead bodies. Ẹni tó ti kú tó yẹ kó rọra fi nǹkan bò, kó respect the dignity ẹ̀, is not in Nigeria. But ṣé ní gbogbo àwọn tó dúró yìí náà, wọ́n sì believe in one Nigeria. Wọ́n ní ìṣèbáwọn yẹn ti kú, wọ́n ti lọ. Okay. Look at the Micra. Look at how, and now compare these with some of these road networks. Yes, àwọn náà máa ń accident, but they have the system in place. Èmi ń bí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, níbikíbi tọ́mọ Yorùbá wà nílẹ̀ káàárọ̀ òjíire, àtẹ̀yin tẹ́ wà ní North àti South East. Ṣé ibẹ̀ ṣe fẹ́ máa bá lọ? Ṣé irú ayé tẹ́ fẹ́ máa gbé leléyìí? Ǹjẹ́ wọ̀ kí ló dé tí wọ́n náà dream irú àwọn ayé báyìí? Àdúgbò kan leléyìí o, kò ń ṣe àdúgbò olówó o. It's just a village settlement in Denmark. Agbègbè kan tó ń pè ní oko ní Denmark, òun ló ń wò níwájú ẹ̀ yìí. I'm sure you would love to live there than live in Nigeria because your dignity will be respected. And that is why we are saying, don't be fooled for another election come 2023.
Whether they are PDP, it does not matter. Whether they are APC, whether they are APGA, they are all 419. This is what they've done to your life on a daily basis. Your loved ones, your family, your friends. Somebody have died. Ẹ wo bó ṣe ń gbókú lọ. Ẹ wo tó ṣe ń disrespect òkú tó ti kú. No dignity, no respect for the dead body. Ṣé àwọn tí wọ́n respect ẹni tó ti kú and you expect them to respect you that you are alive? Ẹni tó kú tí wọ́n respect, how do you expect them to respect you? It's just a question. Look at how they're moving the dead bodies. Níbo lẹ ti fẹ́ rí ambulance? Well, tẹ bá gbọ́ sound siren tó ń dún níbí báyìí, mo sọ fún yín pé emergency ni. Tó bá gbọ́ sound siren ní Nàìjíríà, olówó kan ti fẹ́ dé nìyẹn, ó ń bọ̀ pẹ̀lú heavy security tó máa kó AK-47 tó máa múra bí ìgbà tẹ́ pé wọ́n lọ sójú ogun. And that's why we are saying this country is not working. Yes, original poverty dey worry them. Ẹ wo àwọn tó ti kú tó fẹ́ràn Nàìjíríà, èmi ti ṣiṣẹ́ fún politician, èmi ò tẹ̀ ráyè politician. A wà lórí ètò lọ́wọ́. Mo ti wọ́n ti send ẹ̀ sí mi already. Mo ti rí already, wọ́n ti send ẹ̀, alright. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí handbill yẹn lóòótọ́, flyer tí wọ́n ní wọ́n ṣe. Again, this is no fewer than 700 forest, bushes and farmland have been threatened by an attack and occupied by Fulani herdsmen since 2016. Do we all agree? That is why we are saying reject the fraudulent 1999 constitution is a weapon of mass destruction. Your life can never be meaningful in that country called Nigeria. Mo kí gbogbo ilé nǹkan sí níbikíbi tí ẹ ti láǹfààní àti máa wò wá. Nigerians, it's time for us to understand that we have all been entrapped. Kọ́lọ̀ foríjì ọmọ bàbá wa Gani Fáwẹ́hìnmí, Mohammed Gani Fáwẹ́hìnmí, the first son of the late Chief Gani Fawehinmi, a very advocate person that loves human rights. Kọ́lọ̀ tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. We now have a new ẹ mọ̀ pé United Nations General Assembly is coming up very soon. And mo ti amend ẹ̀ lórí broadcast background kìíní wa, but I'll be doing so very soon. But let me go to the album and show you the new one. This is the new one. Wọ́n ní black ní kí àwọn èèyàn wọ̀ wá. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wá fún event yẹn. This is the new one if you're attending. Let's give you the roundup of it. It's a 2 days Yoruba Nation Diaspora Mega Rally at the United Nations in New York. United Nations 809 United Nations Plaza, New York. It's coming up on the 7th, on the 14th of September to the 15th of September from 9 a.m. to 5 p.m. And this has been endorsed by all the self-determination groups and the media in the diaspora. The dress code is black. If you want to get in touch with the organizer, you can call coordinator for the Yoruba Nation Diaspora Mega Rally in New York chapter, +1 917 627 8369. I repeat that again. The coordinator for the Mr. Solomon Adelaja, PRO of the Yoruba Nation Diaspora Mega Rally, New York chapter, +1 917 627 8369. Or Prophet Ayodele Ologun Oluwa is the chairman for the Yoruba Nation Diaspora Mega Rally, +1 803 846 1116. And again, there will now be another one coming up, which is the Yoruba Nation Diaspora Mega Rally, Indigenous People of Biafra. It's a 3 days marathon mega rally at Washington, D.C., September the 30th to October 1st and 2nd. It's going to start from September 30th at the British Embassy in Washington, D.C. from 9 a.m. to 2 p.m. From there to White House. And on the 1st of October, from White House to the Capitol Hill, 11 a.m. to 3 p.m., then back to the White House.
On Saturday, it's going to be all night, all the way through. And like I always say, we all have a role to play. We are just playing our own role. Let's come back to the broadcast and let me increase my screen here. And then let's turn. Don't play with my tripod. No. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín tí ẹ ti láǹfààní àti gbọ́ wa, tí ẹ ti ń wà. I'm coming. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa níbikíbi tẹ́ ti ń wò wá. I say a very good evening. Àwọn youth wa ni my message is more to now. Ẹ̀yin gangan ni wọ́n ń lò. Ẹ̀yin ni politician ń lò. I am coming, I'm coming, okay? The politicians are using you for their own selfish interest. They're using you for their own selfish interest. And that is why we are saying to you that we have the option now to stop them from renewing that contract. Àwọn kan máa ní báwo la ṣe fẹ́ ṣe ẹ, ṣé àní wá vote ni, ṣé ẹ àwọn tó bá táwọn bá wá wọlé ńkọ́, tẹ́lómi bá wọlé ńkọ́? Nigeria has been on a fraudulent constitution, a military decree by Abdulsalam. Even that senator Okunromu, Femi Okunromu, said so during that interview that he granted Alaroye. We are only telling you. Sórí àwọn tó wà nílùú òyìnbó tó bá follow àwọn yẹn pé Nigeria is good, sọ fún wọn pé kó wá sílé, kó wá máa gbé ní Nàìjíríà. Àwọn tó ń sọ fún ẹ ní Amẹ́ríkà, ní Canada, ní UK, ní gbogbo ìlú tó wà pé Nigeria is good, ìwọ kò sọ fún wọn pé kó relocate padà wá sílé, kẹjọ máa gbé nílé. Ìwọ má sọ pé wọ́n fẹ́ wá síbí báyìí, bọ̀ pé káwọn relocate wá, wàá gbọ́n nǹkan tó máa sọ fún ẹ. And that is why we are saying, I'm coming. Ìyẹn la ṣe ń sọ fún gbogbo yín pé the option is available for us now to stop this same politician. I'm not talking about the Hausa politician or the Fulani politician. I am actually talking about the Yoruba politician that have made your life miserable and kept you as people demanding spitting from some of us outside. Lẹ́ẹ̀kan sí, we have the option now. Are you in your kitchen, Mr. Koiki? Okay, what does it look like? Yes, I'm definitely in my kitchen. I'm sure that person must probably have joined us. Yeah, stand up, come down, come up from there. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo yín bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. This is just an average kitchen, nothing special in there. Hmm? No what? No crisps. Ọmọdé a máa wá nǹkan tó fẹ́ fi sẹ́nu ní gbogbo ìgbà. Ǹjẹ́ wọ́n rí fáwọn ọmọ ẹ nínú ilé? We are telling you that the indigenous people of the land is now requesting that we have a total control, not the one that we are playing with now. Ṣé rí ìtẹ́ ń play pẹ̀lú nísìn, tẹ̀lé pé ń ṣe politics, tó ń kó yín káàkiri stadium, tẹ̀lé APC, APC, tẹ̀ ń jùgbálẹ̀, tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣòṣì, tẹ̀ ń ṣe party. PDP power, PDP power. Do you have a standard kitchen like this for the last 20 years? Do you have a standard kitchen ni mo pè é? O ní láti jẹ́ celebrity tó ń fi ẹ́ gba advert, tí ó ń ṣe promo fún bank, tó ń ṣe promo fún MTN, Glo. Ìrìn àtẹ̀ máa pa mí. Tó bá máa rí wọn nísìn, ìmí à máa jó. Irọ́ ni gbogbo ẹ̀ bá dé. Ó ń ṣe business tiẹ̀ ni. They are not going to tell you that you do not have proper Kitchen. This is just an average. Tó bá ṣí freezer, wàá rí kódà a ní ewé gan lábẹ́bẹ̀ tá a fi ń pọ́n mọ́ínmọ́ín. Tó kò sí oúnjẹ kọ́ ni problem tàwa bọ̀ lọ́dọ̀ yín, oúnjẹ ni problem yín. Ìyẹn lẹ ṣe ń wá politician tẹ lọ́ ń lick ass wọn lójoojúmọ́. Ìwọ kan náà ló máa bá ìyàwó ẹ̀ sùn nínú ilé, á wá lóyún, wàá ṣe máa tún máa lọ kunlẹ̀ fún politician. Á wá máa bẹ ẹ sọ fún pé mo sí ilé. Politician mọ̀ pọ̀ ń bọ̀, ó ti rí ẹ láti inú kámẹ́rà. Àwa ni kò sọ fún ẹ pé òun mọ̀ sílé, mọ̀ sílé, wàhálà wọn pọ̀. Yéé, ṣé Mr. Balógun tún nìyẹn? Ẹ sọ fún pé mo sílé, kí ló dé gan-an? Ó fẹ́ pa mí ni? Ìwọ nìkan kọ́ là ń tọ́jú náà. Ìwòyá ìwòyí lá a tún máa rán rẹ̀ létí pé last year ìyàwó èmi mo ní kó fún ìyàwó ẹ̀ lóyún ni. Last year tó wá, a fún ẹ ní 100,000 tó fi ṣe kó mọ́. Politician ló sọ yẹn o. Politician tó yẹ kó create gbogbo facility tí wọ́n ò ní láti lọ máa kunlẹ̀kùn yàrá ẹ̀. Ìwọ kíta tún nìyẹn. Ọmọ yín náà ni ọmọ ẹ wo, èmi wọn mọ tèmi o, ọmọ yín náà ni. Aláàjì ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni kí n wá lẹ́ni ẹ mo ní kẹ́ wá ẹ rí bá máa lọ sí jímọ̀, kò lọ jímọ̀, kò lọ jímọ̀ kankan o. Ibi àti ní kẹ́ má wà náà, ẹ bá pè mí, ó pè o kó tó débẹ̀ o, kò gbé fóònù ní o. Aláàjì, mo pè yín, ẹ gbé fóònù. Ẹ kí lẹ bá wálé ní? Ọmọ yín ni, ọmọ yín ti ṣetán ní yunifásitì, ẹ kí la máa wá ṣe sí? Òun náà fi ṣiṣẹ́. Má dárúkọ NNPC. Tó bá lọ dárúkọ NNPC, tó bá rí bó ṣe máa scream mọ́ ẹ. Tó bá lọ dárúkọ custom, ó mọ̀dí Haúsá ló wà níbẹ̀. Ó mọ̀ pé òun gan ò ní access síbẹ̀ yẹn, ó mọ̀ pé òun gan ò ní access síbẹ̀. So tí wọ́n bá dé, tó wá sọ pé ẹ ọmọ yín náà ni, ẹ ó ní first class, first class ló gbà jáde. Aláàjì, ẹ bá wọn àkànṣe sí ọmọ yìí. Ṣé ẹ máa wò mí ràn ni? Aláàjì, ẹ máa wò mí ràn ni? Ẹ ok, ẹ kí la máa wá ṣe fún báyìí? Òun náà fi ṣiṣẹ́ ní custom. Ẹ custom ló dárúkọ bẹ́ẹ̀ yẹn, ó wà lọ́wọ́ Fúlàní, ọwọ́ Fúlàní ló wà. Má dárúkọ custom, má dárúkọ immigration. Ibo ni ẹ máa rán mi létí àwọn ibi tí kò gbọdọ̀ dárúkọ again? Ẹ máa rán mi létí àwọn obìnrin oní kò gbọdọ̀ dárúkọ tí ọmọ ẹ bá ń wáṣẹ́, nítorí pé Haúsá ló wà in charge. Má dárúkọ custom, má dárúkọ immigration, má dárúkọ pé o fẹ́ lọ ṣiṣẹ́ ní ìlú òyìnbó as an expatriate. Ó mọ̀ pé àwọn tó ń lọ láti Nàìjíríà tó kọ́ máa Musa, tó kó wọn lọ sí ìlú òyìnbó, tó lọ ń ṣe ambassador, tó lọ ń ṣe ṣiṣẹ́ níbẹ̀, èyí tó máa fi employ ọmọ Nàìjíríà tó wà nílùú yẹn, wàá tún kó Haúsá wá láti north kó wá máa jẹ gàba lé wa lórí ní embassy. And that is the same life you want to continue as a youth tó ń wò mí. Ẹ má bínú, ẹ tẹ́ ń wò lórí Instagram, let me increase the length like that. Port, ah, mo ti dárúkọ airport kẹ màmá mi ọmọlára ẹ police ẹ dárúkọ bẹ́ẹ̀ yẹn tí Hushpuppi wà níbẹ̀. Hushpuppi tó máa pè, tó ń pè láti Dubai, tó ń control ọlọ́pàá tó jẹ́ IRT. Do you know what that means? Ibo ló tún kù? NPA, ah, NPA kẹ, Air Force wọ́n ní NDLEA níbo? Ọmọ Yorùbá, ẹ dárúkọ, ẹ tí dárúkọ àwọn ibi tí mo fẹ́. Ṣé ní gbogbo ibi tẹ́ ń dárúkọ yẹn, wọ́n lè fún wọn níṣẹ́ níbẹ̀? Ẹ bá mi dárúkọ fire brigade. Ìjà ní fire brigade ní Nàìjíríà? First class in Nigeria dig borehole. Ẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò nìyẹn. First class, ẹni tó ní first class, gbogbo certificate ẹ̀ ṣáà lọ gbé sínú yàrá ẹ̀, torí pé tó bá mú certificate yẹn lọ́dọ̀ politician, ó mọ tó máa fi ṣe, ó máa fi wọ̀ kadà ní. NIPOST kẹ, àní NIPOST ti lọ. Road safety, ẹ bí road safety tó máa jáde àní ṣọmọ yìí lè ṣe road safety? EFCC kẹ, ẹ ọmọ tó gbé sí EFCC nísìn, ọmọ tó pé 40 years old. DSS náà lọ, NDA níbo? First class, ọmọ fi wọ̀kadà ní ọmọ tó máa á ti jẹ́ kí ìyá ẹ̀ sọ̀rọ̀ tán. Ẹ mọ̀ pé àwọn obìnrin, àwọn màmá, Ọlọ́run máa ṣàánú àwọn màmá wa o. Ẹ̀yin tẹ́ wà ń lé màmá wa, ṣé ẹ tún máa tẹ̀lé wọn lọ? Ẹ tún máa tẹ̀lé àwọn politician burúkú yìí, àwọn politician tí wọ́n ò ní jẹ́ káwọn ọmọ yín ṣoríire, àwọn politician tí wọ́n ń ṣèkà, tó ti ṣe jàǹbá fún yín for very long time. Ọmọ ẹ mọ̀wé, obìnrin ni, tó bá jọ́bìnrin ni, ojú ẹ̀ máa wọ politician, àbíká ẹ má gbé débẹ̀. Tó bá jẹ́ obìnrin ni, tó bá ti gbé débẹ̀, ó lè ní kí ìyá yẹn máa lọ kó lọ kábọ̀. Ọlọ́run dẹ̀ ṣe ọmọ tó fine. Ẹ̀hẹ́n.
Tó bá jọ́bìnrin ni mò ń sọ, ọkùnrin kọ́ ni mò ń sọ ní. Ẹ mọ̀ pé ọkùnrin tó bá rọ́bìnrin báyìí, ojú à máa ràn, á máa ràn hàn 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 hàn. Bó ṣe máa máa wo báyìí ọmọ yẹn nìyẹn, bí pé kó ti di ọmú yẹn mú bọ̀, kò lè dì í mú torí pé ìyá ẹ̀ wà níbẹ̀. Bọ̀ tó bá tún wá jẹ́ ìyá tó yẹ pé oníṣekúṣe, ẹ gbogbo ọmọ yín wá náà ni, ẹ bá máa tọ́jú ẹ̀, ẹ tọ́jú ẹ̀ kẹ̀, ó nà nìkan nìyẹn. Tó bá ti ní tí ìyá ẹ̀ bá ti lè fún ní authority pé ẹ bá máa tọ́jú ẹ̀, tó bá wà nà nìkan tán, tó nà ẹ má fi gbẹnu sọ, tó bá nà nìkan tán, á ṣẹ̀ máa wá sọ pé kí ló bá wá gan-an? Ìlú òṣì ṣẹlẹ̀. Àwọn politician yẹn, they are the most wicked individuals you can ever deal with. Tó bá ti nà nìkan tán, tó nà nìkan tán, ìgbà ló ṣe máa béèrè pé iṣẹ́ ò ló wá wá gan-an? Alhaji, mister, ẹ jọ̀ọ́, àwa máa wá iṣẹ́ tó sì fún. Ó lè ní kọ́, ó lè wá pe Sanwó-Olú. Ó ní contact lọ́wọ́, but contact yẹn wọ́n ò ní fi ṣe àǹfààní fọ́mọ káàárọ̀ òjíire. Ó bá wá gbé fóònù nísìnyí, ó lè pè èèyàn kan tó jẹ́ ọmọ Haúsá kan. I get my sister here o wey wan work for custom. Yanni custom, custom, your sister. Àwọn tí wọ́n wà ní north tí wọ́n tí kò sínú ẹ̀tọ́, ìwọ́n sọ pé your sister. Which your sister? Na Fatima? No, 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 no. Na Bolanle. Hey, no, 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 Bolanle. No, no, no. They no go take Bolanle. Yeah, they no dey take Bolanle. If you get Fatima, if you get Fatima or Aruna, send that to me. And that's why you are all suffering every day. You are all suffering because the Nigerian politicians are playing your mind. Orí ẹ̀ ló ń lò. Sórí àwọn ìyá wa, ẹ padà wálé nísìnyí. Ẹ farabalẹ̀ gbọ́ àlàyé táwa ń ṣe pé tẹ́rí kò ń ṣe pé nígbà táwọn afẹ́ kúrò ní Nàìjíríà nísìnyí, a máa gbé gbogbo ilé yín lọ sí north. No, inú ibẹ̀ náà lẹ wà, orí ilẹ̀ wa la wà, but everything will just turn around and change and our life will be better. And we have a better opportunity. We have a better opportunity. Àwọn ọmọ tó wà ní DSS, I'm sure tẹ́ bá gbọ́ program tó ṣe lánàá, àwọn media, I was unable to join. They've given a good background of it. And we can only hope and pray that they will be back with us very soon. Omi ni mo fẹ́ mú lábẹ́bẹ́, kò ń ṣe pure water. Ọ̀dọ̀ ilẹ̀ tí mo pure water. Ó lè mú mi tap, ó wà okay. But tó bá wà reasonable náà, lè máa mú bottle water, bottle water ní Nàìjíríà. Wọ́n mu pure water bí wèrè ni, àti tó ní cholera, àti tó ẹni tó mu pure water tó tún wá mú cholera, ṣe mọ̀ pé dead coming nìyẹn quickly. Shit old country. We're gonna open the phone line now. Gàrí pẹ̀lú ẹ̀pà, mo ń wọ ẹ̀pà mi níbẹ̀ yẹn, a tó fi ṣúgà sí àti milk bí wọ́n dá. Ọmọ yunifásitì gan rí gàrí mu mọ́. Nígbà táwa tẹ̀ wá ní secondary school, à ń rí gàrí gbé lọ sí school. Wọ́n máa di gàrí fún wa rẹpẹtẹ ni. Gàrí ló máa mú gbẹ̀yìn. Lẹ́yìn ìgbà tó bá ti mú gba àwọn cornflakes yìí tán, gàrí ló máa mú gbẹ̀yìn. Nítorí pé o mọ̀ pé òun ni the last hope ẹ. Ọmọ yunifásitì tó ń wò mí ní Unilag nísìn, àfi bí a kò bá ṣílí tó bá ṣìdílẹ̀ fáwọn politician ló máa rí gàrí mu. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í gba ìpè kọ̀ọ̀kan ká tó máa bá ètò yẹn lọ. Tó bá dago 6 gbáko, a máa gbé ètò yẹn wá sílẹ̀. Ẹ bá dá sétò náà, ẹ ti wọlé. Hello. All right. +447594050979. That's the number. Let's get some few calls as we say. Ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ̀ ń wò wá lórí, tẹ́ ń gbọ́ mi lórí MixLR, ẹ lè rí gbogbo ohun tí mo fi ń sọ̀rọ̀, but n ta fi ń sọ̀rọ̀ ni pé inú kitchen ni mo wà láti ń ṣe broadcast. A fi ń ṣàpèjúwe pé ṣé bí kitchen tiẹ̀ ṣe rí nìyẹn, tó bá jẹ́ pé location 9 ló ti ń wò mí. I think we have a caller from US. Hello caller, ẹ bá wa dá sétò náà, ẹ ti wọlé.
Yeah, ẹ kú iṣẹ́, kú ètò náà, brother.
Ètò nìyẹn.
Ọlọ́run á tún máa bá wa yẹn.
Àmín.
Àdúrà tàbá kọ́kọ́ gbà kọ́lọ́ kó jọ kó bá fi àwọn èèyàn wa tó wà nínú ìgbèkùn, kó bá fún ọ lómìnira.
Láìpẹ́ láì jìnnà.
And gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ,
It might be sound funny to people, but trust me, that's the truth. Ẹ̀wọ̀n àwọn kitchen yẹn, that's a good example for people back home to see. Nǹkan tí wọ́n wà entitled sí, which they supposed to. Nǹkan tó yẹ pé the common thing nìyẹn fún èèyàn ní Nàìjíríà láti ní tó yẹ ká nílẹ̀ Yorùbá, kó wọnú kitchen rẹ̀, kó mú nǹkan tó lè jẹ, kó tó di pé wọ́n máa sọ pé rice ti gba rice 35,000, 30,000, and people are not even thinking about this. But Ọlọ́run má fìyà jẹ wá, Ọlọ́run má fìyà jẹ wá.
Àmín.
Ìgbà ẹ wá mọ̀ pé ìyà ń gbà mí, ó ti wá change mentality àwọn èèyàn. Ẹ má worry, Nàìjíríà máa gbà. Ẹ jẹ́ ká máa bá yé, ẹ jẹ́ ká máa bá yé. Ẹ bá Nàìjíríà yìí látijọ́ kò lè change. It's just pity. Ẹ bá Nàìjíríà yìí, wọ́n dẹ̀ sọ pé kó wọn dó wọn dó wọn dá, wọ́n pa àwọn èèyàn lójoojúmọ́, ẹ̀ ṣe ń gbé kó máa dá. Whoever in Nigeria saying pé Nàìjíríà máa dá, are those that still getting seeing some petty petty benefit from it. Bóyá ẹ̀gbọ́n wọn, àbábúrò wọn, relative wọn wà nínú politician. These are the only people that will tell you, and it's a pity táwọn tó tún jìyà ń gbà mí, wọ́n tún wọn bá wọn agitator. Ẹ bá dà, ẹ bá ṣe, ẹ bá ṣàyẹ̀wò. So that's just what to do. Ẹni wíyẹn tó lọ́wọ́ owó bẹ̀yẹn sí 1 million sójà máa bọ̀, I'm not gonna go. And it's true, you see, when they came to ship house, none of them are even stand up and say nothing. Òun pariwo bẹ̀yẹn sí, sọ fún mi, lọ́ọ̀yà tó fẹ́ lọ gbà gbọ́dọ̀ tó fẹ́ gbọ́dọ̀ tó fẹ́ gba lọ́ọ̀yà. Even kò wọ́n sponsor kò gbà lọ́ọ̀yà. Fún ìkéṣì yìí.
Ọ̀dà, ẹ ṣe.
These people owns the lawyer, they owns everybody.
Àwọn lọ́ni gbogbo ẹ̀.
And the only answer to this problem is Yoruba nation.
No going back. Ẹ ṣé gan ni.
That's the only answer.
Ẹ ṣé gan ni.
That, mo fi parọ́ fún take it or leave it, kò ṣèpè.
Ìyá ni.
Ọlọ́mọ ìdílé máa jẹ ní last.
Ọlọ́run má jẹ́ ká jẹyà last. Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ jẹ́ ká tún fún ẹ ṣé gan ni, thank you very much. Mo rí yín bẹ́ẹ̀, màmá mi Tómilọ́lá Agnes. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Kitchen la wà tá a ti ń bára wa sọ̀rọ̀ lénìí, tá a ti ń fi nǹkan wọn àwọn tó wà nílé pé ǹjẹ́ bí ọ̀dọ̀ kitchen tí ẹ ṣe rí náà lélẹ̀, kò sí yàtọ̀ ní gbogbo àwọn tá a wà nílùú òyìnbó, bó ṣe máa rí náà lélẹ̀. Ẹ ló kọ́là o.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Ya, orúkọ mi ni Adékúnlé Sodiq.
Thank you very much for joining us. Ẹ káàbọ̀ sir.
Láti Lagos State.
À ń gbọ́ yín sir.
Ẹ jọ̀ọ́, inú mi dùn láti wọlé lénìí for the first time.
You're welcome. Iná àná ọdún láti gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má relent lórí nǹkan tẹ́ ń ṣe.
Thank you very much.
Ẹ jọ̀ọ́ sà.
Thank you.
Àyà tèmi gan, every time làyà mi máa ń já nípa nǹkan tẹ́ ń ṣe. So ẹ̀ ń tún jẹ́ ká tún ní encourage láti máa believe lórí nǹkan tẹ́ ń ṣe.
Ẹ ṣé gan ni. Thank you very much.
So àmọ̀ràn mi fún everybody ń sìn náà ni pé kí gbogbo wa ká má relent.
Ẹ ṣé gan ni.
Etí àwa alágbára kankan ṣe mọ̀ pé Nàìjíríà la wà.
I understand.
A lè sọ̀rọ̀ ẹni.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀rù ń bẹ everybody, but ìwọ̀nba kan táwa náà ní, a sì ń fẹnu sọ láàrin everybody.
Ó dà bẹ́ẹ̀.
So kọ́lọ́run máa gbà fún gbogbo wa.
Ẹ ṣé gan ni.
Ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé Ẹ ṣé gan ni sà.
Ẹ kú iṣẹ́ sà.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà àtàwọn tó ń wò wá ní North, ní South East, ní Middle Belt, àtẹ̀yin tẹ́ wà ní South West, ní gbogbo bíkíbi tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ mi. Kò ń ṣe pé a kò fi lé wọ̀nyí to play your mind. Is the reality. Is the basic reality of life. We want a better life for every one of us. Àtẹ̀mí náà. But better life yẹn, mo ò bá invest billions in Nigeria. Something tiny will kill you. And it's just as simple as that. Hello, caller. Ẹ bá mute ti background yẹn mà.
Yeah, I've done that. Hello, ẹ káàsán bọ̀dá tí òkè.
À ń gbọ́. Ẹ ti wọlé.
Ẹ jọ, àwọn youth wa, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Wọ́n ń gbọ́ yín.
Tó yẹ, mo ní àwọn mo ní ẹ̀sẹ̀ ẹ̀, mo ní àwọn bí àwọn kìíní yẹn, mo dẹ̀ mọ̀ àwọn governor, àwọn tó bá di àsìkò, ó dìgbà tí bẹ̀rẹ̀ di àsìkò kòrò àti Tinubu oyè, wọ́n máa ń fún àwọn boys, wọ́n máa fún àwọn olówó lóhùn. Àwọn bá ń lò àyàn, àwọn follow àyàn máa follow àwọn wọn ṣe ṣé Wọ́n wá lò wọ́n fi bá àwọn tí wọn ò jẹ́ nínú tó ń rí access politician, wọ́n wá fi máa bára wọn jà. Nǹkan tó fẹ́ ṣe lọ́tẹ̀ yìí náà nìyẹn, torí pé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra lè wọ́n wá tún fẹ́ kó àwọn youth sìn, wọ́n tún fẹ́ kó wọn mára pé kán fi wọn lójú pé àwọn fẹ́ di governor, àwọn náà máa di governor, wọ́n máa di kinní kan. Tó wọ́n tún máa para wọn láàrin ara wọn. Nǹkan tó fẹ́ ṣe, ẹ̀yin youth, mo bẹ̀ yín torí t'Ọlọ́run, ìyá yóò ní fojú sunkún yín. Ẹ wọ́n nígbà tí àwọn ìyá yìí tó ń jẹ ìyà, wọ́n kiri ọjà, wọ́n tata, wọ́n tagbá, wọ́n tàwo, wọ́n fi rán yín lọ léèwé. Ẹ má jẹ́ káwọn politician kankan, ẹ má jẹ́ kán lò yín ṣiṣẹ́. Wọ́n ní àbúrò tó jẹ́ pé about 6 years ago, wọ́n mọ yẹn ó sọnù, ó padà kú ni. Kí ló ṣe? Àwọn ara wọn náà lọ ṣara wọn pa. Mo yé mo fẹ́ sọ kíní kan fún yín, ṣẹ́ rí pé wọ́n kọ́kọ́ mú bọ̀bọ̀ yẹn gbà tán mu, wọ́n ti mọ́lé ní kinní. Àwọn olórí burúkú, àwọn ọ̀gá agbèrò, àwọn náà tó ń lò wọ́n, òun náà ló tún lọ gbà á lẹ̀ ní police station. Ìgbà tó gbà á lẹ̀ police station, kò ju bí ọ̀sẹ̀ 2 lọ, òun ni wọ́n ní wọ́n lọ sí club kan, wọ́n lọ lọ pa bọ̀bọ̀ náà. Máa yẹn wá gbé kàjẹ, wọ́n ní àkọọ́lẹ̀ tí mo àwọn ọmọ bọ̀bọ̀ tí mo like jù bẹ́ẹ̀ lọ́mọ yìí, ọmọ yìí ti ṣe kiri ẹ mọ́ yẹn máa ń sọ̀rọ̀ bí ẹni tí nǹkan á lọ́rùn, bíi governor Ṣèyí Mákindé tó máa dàbí kó gbé gbẹ̀gbẹ̀ sọ́rùn, àfi bí kíní owó ti yí wọn lórí, wọn mọ́ tán ṣe mọ́. Ọ̀rọ̀ wọn máa dàbí ọ̀rọ̀ máa send kíní sí yín, ọ̀rọ̀ wọn máa dàbí ọ̀rọ̀ Sódómù and Gòmórà. Ẹ jọ̀ọ́, máa send kíní yẹn sí yín, kẹ́ wò ó, kẹ́ mú àwọn good topic ńbẹ̀, kẹ́ fi ṣe kíní fún wọn. Sódómù and Gòmórà, nígbà tí wọ́n lo àwọn ọmọlẹ́yìn tán, ìwọ tó ní oní access síjọba, òun náà lọ padà dè mọ́lẹ̀. Wọn náà wá ní oore ọ̀fẹ́ tó kó lè fi tú àwọn èèyàn lẹ̀ bí abúlé ọ̀rọ̀ Yorùbá ṣe máa rí nìyẹn. Nígbà tó bá yá, tó bá dojú kọ wọ́n, tó géra wọn jẹ padà, wọ́n wá padà wálé. Wà Ọlọ́run jẹ́ kí gbogbo kan ti fi ẹ̀mí wa kan ti fi ṣòfò dànù kó dọ́là. Ọlọ́run á tètè mọ̀ àwọn lójú, á kó sí wọn nínú ojú náà wọn. Ọlọ́run á là gbogbo owó tó dí wọn lójú, tó jẹ́ pọpọlọ wọn yẹn ó ti dórí kodò, wọn mọ nǹkan tó ń ṣe mọ́, tó yí wọn lórí yẹn, kí wọ́n tó kúkú ọ̀wọ̀wọ̀ wọn ní fáwa lọ, wọn náà máa dákú wọn kú báwọn náà sáré wọn jẹ. Ẹ̀yin àwọn Fúlàní, Fúlàní, please, we beg you in the name of God. See these people that they are using you. Why are you killing the innocent people? Why are you hurting innocent people? The people that they don't have money, they don't have nothing, you are killing them, you are raping them for nothing.
Fúlàní ò ní gbọ́ yẹn.
It's insane. The people that are giving you money, Fulani, I'm talking to you. The people that are giving you money to killing people, please go back to them. Be killing them one by one. Go back to them. Please, we beg you, Fulani. Whoever that saw you, we beg you, go back to them, be killing them. Now you are adding more sin to upon the sin. Because the people that they don't have money, they haven't eaten the money, you are kidnapping them, you are asking for the money, you are putting them upon suffer on suffer. Please, go back to the people that sponsor you, please.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní Abẹ́òkúta, tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. This of showing you the kitchen is to tell you that your politicians are making life miserable for you wherever you are. Ẹ gbóhùn sókè o, gbogbo ẹ̀yin tẹ́ ń pè náà lẹ ṣì máa láǹfààní àti wọlé. Ẹ ti wọlé o, màmá wa, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ á gbọ́ tọ̀dọ̀ tiyín náà.
Hello, sir.
À ń gbọ́ yín mà.
Ah, ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Èmi bẹ́sẹ̀ ṣe ń ṣètò yẹn náà, orí ìrònú ló bá mi. Ìrònú tó dẹ̀ bá mi for over 2 months now. Can you believe pé mi ò para torí ọ̀rọ̀ Nàìjíríà? I've lost £20 nítorí ọ̀rọ̀ Nàìjíríà. Tí bá délé láti fi ṣe báyìí, máa kàn wá borí mọ́lẹ̀, depression ti fẹ́ ṣe mí léṣe. Pé kí ló ìgbà tó ń yọ àwa táwa abroad lẹ́nu, tí oúnjẹ kún gbogbo ilé wa.
Láàrẹ̀ ni bá wa jẹ́.
Kí ló wá ṣẹlẹ̀ sáwọn èèyàn wa tí wọn kàn lè dìde? Ó kún ní kínní yìí, ẹ má fi ṣeré. Àwọn tó wà abroad, I think they are doing the little we can because bá a wí, ó ti di bá a wí a ó kú. Bá a wí a ó kú. Ó ti di kíní ọba, odò ọba, iṣẹ́ ọba kò ṣe jẹ́ ni mo bá yẹn pòwe yẹn, odò ọba kò ṣe máa lọ. So why kí ló dé tí àwọn èèyàn wa tí a lè ṣe báwọn Ìgbò ṣe ṣe?
Because whether we like it or not, àwọn people ti ready láti rẹ́yìn wa. It's like kó lè fẹ́ wọlé ẹ̀. It's either kó pa olè yẹn àbí kó lè yẹn pa ẹ́. Ó ti di bẹ́ẹ̀. À ní ìdá tí máa ṣe ṣùgbọ́n tàbí fúnra wa mọ́.
Àgbọ́yé.
Ó ti di bẹ́ẹ̀ wípé they are bent on killing us. So why don't we get up? Ká ní omijé wa nù. Àwọn tó máa kú ló máa kú, àwọn tó máa kú wọ́n máa kú. Ó ti di bẹ́ẹ̀ yìí táwọn èèyàn tí ẹ̀yin èèyàn tí ẹ̀ bá mọ̀, ó ti di bẹ́ẹ̀ o. Kí everybody dìde láti ja ìjàngbara yìí seriously. Either sọ pé a fẹ́ gba Yorùbá nation náà gba Yorùbá nation, they still going to attack us.
Oh yes, there's no doubt about that.
They still going to kill people.
There's no doubt about that.
Whether a sọ pé a fẹ́ gba Yorùbá nation a fẹ́ gba Yorùbá nation ló, there it's all out.
There's no doubt about that.
And that's what the Ọlọ́run ti fi mọ àwọn èèyàn tí gbogbo wa dẹ̀ ń rí tí wọ́n kó over 500 power bikes wọlé. Kí lẹ rò pé wọ́n fẹ́ wá fi ṣe? Eré kọ́ wọ́n fẹ́ wá fi ṣe náà. So ẹni tẹ́yẹ̀ yìí náà bá lè mú, a máa mú wọn balẹ̀ ní. Kò sí oúnjẹ, kò sí nǹkan kan ní ilé sọ bí àwọn èèyàn, the agony that people are nínú Nàìjíríà nísìn. Tó pé àwa tí a sí ń bẹ̀ gan, à ń sunkún because èèyàn mélòó ló fẹ́ fún lówó, èèyàn mélòó ló fẹ́ help?
Mélòó ló fẹ́ bọ́?
Èèyàn mélòó lèèyàn fẹ́ help than kí gbogbo àwọn èèyàn kí wọ́n dìde? And wípé wọ́n sọ pé Yorùbá nation wọn pé bóyá ẹnu òkú àbẹ ẹnu òkú, olúkálukú defend territory. Ìgbà tó bá yá, a máa gba Yorùbá nation ló wọ. Ìgbà tó bá yá, olúkálukú ló máa dọ́mú ìyẹ́ ẹ̀gbẹ́ ní territory tó olúkálukú bá wà. Tó ká tètè bẹ̀rẹ̀. Àwọn tó ń lọ party, they better stop going to party because kí nìyẹn máa kọ àwọn olówó náà.
Everybody.
Wọ́n lè ṣì máa ṣe.
Wọ́n sì ń deceive ara wọn báyìí.
Wọ́n lè ṣì máa ṣe stooges fáwọn Fúlàní ìsinsìnyí, but kí nìyẹn ṣì ń bọ̀ wá bá wọn náà. I tell you, ó ń bọ̀ wá bá wọn because tí wàhálà yìí bá dé gidi gan, ẹ rí páwọn èèyàn máa ya wọ̀ kò yí, wọ́n máa ya wọlé.
Ah, it's just a matter of time.
Kò ní sẹ́ni tó máa kọ́ anybody. Wọ́n ní sọ pé wọ́n ló sọ̀rọ̀ tó ń kọ́ wọn pé wọ́n jagun.
It's just a matter of time. It's just a matter of time.
When that time comes, because it will get to that time. Ká tètè bẹ̀rẹ̀ sí ní ru ara wa sókè. Àjẹ́ ní tètè mọ yìí gbogbo àwọn tí wọ́n agitate fún wa. Àwọn méjìlá tán dẹ̀ wà nínú páńpẹ́ àwọn people yìí. That is just an example for us to know wípé they are just toying with our lives. Wọ́n kàn ń fi ayé wa, wọ́n ń fa ayé Yorùbá àti ayé all other Nigerians, wọ́n fi ń ta kite pé kò sí nǹkan tẹ́ máa ṣe.
Ta kite.
But a ti súndò gírí, wọ́n ní tí fùrọ̀ tí ìgbẹ́ bá máa yọ àbí kíní kan, ìdí máa là. It is time ìdí yẹn máa là. Ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn senators, àtọ̀dọ̀ àwọn councillors wa, kí wọ́n lè mọ heat yẹn. Àwọn Ìgbò ló ṣòfin yẹn pé k'anybody má jáde. Tó bá já wa Yorùbá ni. In fact, mo kàn ń wo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ń wo, mo dẹ̀ ń mirí, mo ń wo, mo dẹ̀ ń mirí pé ah, àánú àwọn Yorùbá ṣe.
Don't do that.
Tó bá já wa Yorùbá, tó máa ní a má jáde l'October 1st nísìn. Àìmọye èèyàn tó máa sọ pé òun fẹ́ jáde. Ó ìgbà tá lágbára, let's sit down at home. Ẹ jókòó sílé yín. Bó jẹ́ gàrí ni, kólúkálukú tètè bẹ̀rẹ̀ sí wá gàrí. Ẹ tètè bẹ̀rẹ̀ sí wá nǹkan tẹ máa jẹ. At those times, ó jẹ́ ọjọ́ 3, ọjọ́ 7 ni wọ́n máa sọ. Ẹ wá nǹkan tẹ máa jẹ sílé, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan ni.
À ní tètè mọ yìí o, Koiki Media.
Ẹ ṣé gan ni. Thank you very much.
I see you, I do pray for you. Wo ìwọ bọ̀bọ̀ yìí, àwọn Yorùbá wọn ní tètè mọ yìí ẹ o. That's just my prayer. Wọn ní tètè mọ yìí ẹ.
Thank you very much. Ẹ ṣé gan ni.
Ọlọ́run á dẹ̀ gba bàbá Ìgbòho jáde fún wa láyọ̀ àtàlàáfíà.
Láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, màmá wa. Let's go straight and take more calls. +447594050979. Ẹ bá máa ṣe ní kíákíá ká lè láǹfààní láti gbé so many people wọlé. Mo rí yín bẹ́ẹ̀. Ẹ bá mute ti background. Ẹ mute ti background yẹn. Ẹ mute ti background, please. Mo rí yín bẹ́ẹ̀, Evangelist Funke Ige. Thank you very much for joining and the rest of you. Ẹ mute ti background ẹni tó ń pè wá.
Ó ti wà muted.
Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín sà.
Ah, ẹ kú iṣẹ́ akitiyan, Mr. Koiki. Ah, in fact, mo mọ̀ bí mo ṣe lè appreciate yín. Ṣé ẹ gbọ́ mi?
Loud and clear.
Good. Inú mi dẹ̀ dùn sí ẹ ṣe present ẹ láwọn táwọn èèyàn wa. Ọlọ́run ṣá, mo kàn mọ́ yá àwọn èèyàn tó ń wò yìí láti Nàìjíríà.
There are quite a lot of them.
Because
Wọ́n wò.
Ọlọ́run á jẹ́ kán gbọ́. Àìpé yẹn difficult láti fight fún ọjà rẹ̀. Ọmọ ìyá mi kan ni mo bá sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi. Àìpé yẹn, ọkàn wọn ti jí sí poverty, ìyà, suffering and smiling. Ọkàn wọn ti jí sí poverty. Ọmọ ìyá tèmi mo bá sọ̀rọ̀.
Àgbọ́yé.
Right? So kí la, I don't know. Ẹ̀fọn tí ó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ tí ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò, ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò yẹn, Ọlọ́run má jẹ́ kó regret, Ọlọ́run má jẹ́ kó ṣe ìka àbámọ̀ sẹ́nu at the end of the day. People don't wọ́n ní àwọn èèyàn kì í tẹ̀lé history. Wọ́n bá lè da èkó bàbá Awólọ́wọ̀, wọ́n da èkó MKO Abiola, who is Ọ̀ṣínbàjò? Ọgbà ṣe kó ti fẹ́ ọmọ Awólọ́wọ̀ ìyẹn gbé àfọ̀. So people don't spoil it. Do you know that mo gbọ́ issue kan recently, ọmọ mínísítà kan, ó máa ń wá láti UK, ó máa wá ṣe party ní US. Ó wá wá sí colleague kan ní ètò èdè tíṣà kan láti Nàìjíríà tó máa gbé tó wá sí US. Ẹ mọ̀ pé kò easy báyẹn láti integrate. Iṣẹ́ wa ń ṣiṣẹ́ ní one of the restaurants. Bọ̀bọ́ yẹn wá wọ pé òun wá wà ní níbi desk lọ́jọ́ yẹn. So àwọn òyìnbó ń ra nǹkan, wọ́n attend sí wọn, wọ́n attend sí wọn. So wọ́n ṣe attend sí àwọn òyìnbó yẹn tán, káwọn òyìnbó yẹn sanwó, bí bọ̀bọ́ yẹn ṣe tẹ̀síwájú nìyẹn. Pé kọ́ máa tó pé wọ́n á sanwó àwọn òyìnbó yẹn. Wọ́n á sanwó àwọn òyìnbó yẹn. Àwọn òyìnbó yẹn wọ́n wò báyìí pé kí ló ń ṣe léyìí. Right? Kó tó mọ̀ ọ́ ti ṣẹlẹ̀, ẹ̀ ìlú ni ẹ̀ wá tó bá dẹ̀ san owó wọn. Ó bá nígbà tó òun wá gbé orúkọ ẹ̀ wá ní ọmọ mínísítà kan fẹ́ mọ orúkọ bo ọmọ yẹn láṣẹ ọmọ mínísítà kan. Ah! Ní ó bá fún àwọn ní $50 tip. Ee, ṣe ti tí mo gbọ́ $50 tip báyìí, wọ́n pé jẹ́ ọmọ àpá $50 tip lẹ́gbàá tó sanwó àgbo yẹn. Bóyá yá wọn àti bóyá wá gẹ́tù táwọn bẹ́ẹ̀ sí sọ̀rọ̀, wọn á rí pé bí máa ń wá láti UK, ọ̀gá máa ṣe party bíbá yìí. Àwọn school ní UK ni. That is the way tí àwọn owó lówó àtàwọn politician wa, àwọn ọmọ politician wọn ṣe ń waste resources wa nìyẹn. Now, lastly, ó máa difficult, ọ̀rọ̀ Yorùbá Nation yóò máa difficult gan because àwọn olówó tí wọ́n ń benefit yẹn, àwọn Yẹn, àwọn elite yẹn, wọ́n believe pé in this chaos làwọn lè
Àwọn lọ́pọ̀ jù, bẹ́ẹ̀ ni. Torí àsìkò ni màá ní láti push in so that I live and I can see there's quite a lot of numbers that wants to call, but yeah.
So ẹ kú akitiyan ọ̀nà àwọn ìlọ́wọ́ ṣe gbọ́.
Ẹ ṣé gan ni.
Continue to do our best to create awareness.
All right, ẹ ṣé gan ni. I understand when we have our callers that call in. Number one, àwa tá a wà níta a gbọ́dọ̀ tó discourage ara wa. Àwọn tá à ń ṣe fún, I hear that all the time. Àwọn tá à ń ṣe fún ẹ ṣe máa appreciate ẹ, wọn ní appreciate ẹ tá à ń ṣe yẹn. No, ẹ jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. Ṣe rí ìtagbédání, we continue to open their mind. Ẹ rí pé mo lọ mú Afghanistan, ẹ tún máa pé kí ni Koiki ṣe lọ, kí ni Afghanistan tún ní ṣe pọ̀ lọ́rọ̀ Nàìjíríà? Ah, ó ní mẹ́wàá ṣe pẹ̀lú ẹ̀. Amẹ́ríkà náà ti ná $20 trillion wọ́n ojútùú ẹ̀, wọ́n sá lọ gbẹ̀yìngbẹ̀yìn ni. Ẹ lọ follow news yẹn, ẹ mọ̀ dí because àwọn Taliban náwọn ò ní gbà. Taliban ní àwọn ò ní gbà. Mò ń bọ̀, àwọn tí wọ́n ń pè, ẹ ṣe sùúrù díẹ̀. Let me show you the statistics again. When we talk about the global, ṣẹ́rí àwọn tó ń de suit táwọn wà wá nísìnyí wà tẹ́ pé kí ló ń sọ, èmi tèmi ṣe business ní Nàìjíríà tí mò ń mẹ́kọ̀ owó, ẹ̀rí kan máa ń pa mí mára àwọn ẹ̀gbọ́n yẹn àtàwọn àǹtí yẹn àtàwọn bàbá yẹn àtàwọn màmá yẹn, èkí ni Kóìkì ń sọ.
Àwa tá à ń make business, tá à ń make owó Nàìjíríà, tá à ń transact business millions of naira, millions of pounds sterling, ìwọ ni wọ́n wá sọ pé ká pín Nàìjíríà. Who the hell are you to tell us that? Wọ́n jókòó sínú ilé wọn, ìmí máa ń wò mí lẹ́ẹ̀kankan, wọ́n máa bára wọn debate. Wo Afghanistan na kékeré, Afghanistan na kékeré. Eh? Okay, I'm coming. Afghanistan na kékeré. Sórí Afghanistan na kékeré, torí àwọn tó ń pè ká má dá wọn dúró púpọ̀, màá ṣàlàyé lórí ẹ̀ fún ẹ. Sórí pé Nàìjíríà abẹ́ Afghanistan ló wà, méjì nílùú méjì tó wà lábẹ́ Nàìjíríà, Afghanistan, Iraq and Nigeria. Nigeria will become the next Afghanistan tá a bá tètè kúrò. Ẹgbọ́n sókè, màmá wa. What do you want?
Hello, brother mi, ẹ kọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
Yes, mo kàn fẹ́ sọ̀rọ̀ ṣókí nípa àwọn kankan ni tí ìkànnù màmá wa sọ àti
À ń gbọ́ yín.
Yes, especially older generation àti generation yìí, wọn ò ní memory card rárá lórí. Ẹ mọ nǹkan tí ó ló tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé.
Ẹ má bínú màmá mi, wàá máa fọ́mọ kékeré ní multivitamin kí egungun ẹ lè le, kára ẹ lè le. Ǹjẹ́ ọ̀rọ̀ ọmọ tiẹ̀ rí multivitamin mú rí? Ìtàn rẹ̀ pé Nàìjíríà shit hole country.
Àwọn tó wà níbẹ̀ ń sìn kò tiẹ̀ yẹ kán gbóòórùn any leadership position rárá, because ní 2000 tí Buhari fẹ́ wọlé, assassin, ẹ lè gbé assassin àti warlord àti àwọn tó ti ṣèkà kẹ́ sọ pé ẹ ó ṣe dáadáa níbì kan, kẹ́ gbé wọn as leaders, ó possible? Like bí bàbá kan ṣe sọ ní suffering and smiling, kò sí nǹkan tẹ́ máa sọ fún wọn. Gbọ́rọ̀ wọn gbọ́rọ̀. Nàìjíríà wá diaspora là ń ṣe wàhálà yìí, wọn gbọ́rọ̀, ìyà ti mọ́ wọn lára. Nǹkan tí mo tún fẹ́ notice ó ṣẹlẹ̀ ní north, àwọn Fúlàní wọ́n pa Haúsá gidi, wọ́n fẹ́ dominate that part. Tó bá dẹ̀ ti dominate that part, wọ́n ń bọ̀ ní south west, wọ́n dẹ̀ máa wá dé pẹ̀lú everybody. Gbogbo armour tank tó ń jágbà, ṣọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀? Gbogbo airplane tó ń jágbà, ṣọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀? Àwọn people mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe. Islamization ló àwọn jihadist ó máa ṣẹlẹ̀ díẹ̀ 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 ló máa fi encroach. And gbogbo àwọn sọ pé àwọn olówó yẹn ó máa kàn wọ́n, máa kàn wọ́n. Ẹ má jẹ́ ntàn yìí, gbogbo àwọn ọmọ wọn ló ti wà níbí, àwọn táwa gan mọ̀ ta ní family, gbogbo wọn ló ti wá tọ́jú síbi tó bá ṣe é tí ló wà Nàìjíríà. Airport méjì ni, ìkan fún mẹ̀kúnnù, ìkan fún olówó. Mo ti rí rí, kì í ṣe pé wọ́n sọ fún mi. Airport méjì ni wọ́n dá wọn dúró ń bẹ̀. Tọ́ba flight wọn báyìí, within 15 minutes wọ́n ti dé sí England within 6 hours, ó pẹ́ jù. So káwọn tó wà ní kán bẹ̀rẹ̀ sí ní dìde, kán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, because ṣẹ́rí ó dàbí èèyàn kan ní àbáwọn ni àwọn èèyàn ṣe lè cooperate. Mo ní bọ́n ṣe lè cooperate, especially young people, ni pé tí owó bá stop láti máa wọlé láti bí èmi gan tí mò ń sọ̀rọ̀ ní iye tí mò ń send lóṣooṣù, tówó bá stop láti máa wọlé just for 2 weeks, Nàìjíríà máa dàrú, ó máa blow, because gbogbo àwọn tó lọ ń ṣe Instagram foundation, Instagram
NGO kìíní kan.
Gbogbo owó tó ń wọlé àti bíi ni ẹ̀gbọ́n mi kan, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan, owó tó wọlé láti bíi ni aṣọ tá à ń send, designer tá à ń send, owó tó máa fi ń ṣòyìn Instagram bẹ́ẹ̀ lórí wọn ṣe pé ẹlòmíì kò ṣiṣẹ́ rí, ó ń gbowó oṣù. Èmi tí mo sọ̀rọ̀ from experience, ó ń gbowó oṣù lóṣooṣù. Orí ẹ̀ lórí wọn ṣe lè pè tí a bá fẹ́ kí Nàìjíríà gbiná, ọ̀sẹ̀ 2 péré ni gbogbo owó tó ń wọlé láti diaspora kó seize lójijì, orí everybody á pé gidi. Ó tó ní wọn lè pè, orí wọn ò lè pé nígbà tó pa wolf money ni. Unemployment is 70% ní Nàìjíríà. Eh? Wọ́n ní Dangote is the richest man. Money is the poorest man, he is not the richest man in any form or shape, because Kingsmen ní Buhari, ó fún ní a whole nation.
Which one?
Ó fún ní a whole nation, kò tí ì meet up. Ó ní the richest in Africa. Ó lọ learn from John Bezos, Alibaba àti kí lórúkọ máa
Wọ́n produce anything but billionaire ni wọ́n.
Àwọn ìyẹn gọ́ọ̀mẹ̀ntì wọ́n gba tax lára wọn bí nǹkan míì, and they are still the richest in the world.
Ẹ ṣé gan ni, Lizzy Dada, mo kí
Wọ́n ti border ti torí tiẹ̀ àtẹ̀dó Peter Side ń pariwo he ni pé kí ló dé ẹ ti border ti torí gbogbo company, ẹ fún Dangote nìkan náyè ẹ, òun nìkan ló ń ṣe cement tóbi ó fẹ́ ó díẹ̀ ló kù kó sọ Indomie dẹdun arinlẹ̀ tó lọ pa gbogbo àwọn kíní tá à ń rí yìí. We also have industry. Gbogbo èèyàn ló ti pack up industry, ló ti sá lọ. Ó dàbí àbúrò mi kan, ó ní pure water industry, ẹ tó bá ṣiṣẹ́ Ó kó almost 5 million, ó sá lọ. Wọ́n tì mọ́lé pé wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé mo pọ́ ọlọ́pàá release bọ̀bọ́ yìí?
Tàn ní release ẹ̀ gbà tó bá rówó fọlọ́pàá. The system is not working bẹ́ẹ̀ ni.
The next day, wọ́n ní kọ́ lọ mọ evidence wọn, wọ́n release ẹ̀ the next day. Ọmọ yẹn ó ń sunkún ni pé wọ́n ti wreck company o, ó náà máa ta everything, ó ti sá lọ, ó ti sá kúrò Nàìjíríà.
Ẹ ṣé gan ni.
Entrepreneur, àwọn entrepreneur máa ní àwọn ṣe entrepreneur, wọ́n máa ní motivational speaker, irọ́ ló bá ń bẹ̀.
Irọ́ ni, kò sí kankan.
Common kan fi bank card, Mastercard sanwó Nàìjíríà kò ṣeé ṣe. Àwa táwa ń bì là ń bá wọn sanwó wọn. Ẹ wá máa tún àwọn èèyàn jẹ. Ẹ jẹ́ fààyè fáwọn ọ̀dà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, màmá wa, a máa rí yín bá. Thank you very much. Mo rí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀. Mo mọ̀ fáwọn èèyàn sì fẹ́ pè ẹ̀, a sì ní ojú òpó tí a sì ṣí sílẹ̀, +44 7594050979. Mo rí yín bẹ́ẹ̀, Michael Godwin, mo ti rí ẹ pé o ti try láti pè. Màmá wa Mo Adesanya, mo rí ẹ bẹ́ẹ̀. Simon Abiodun, tọwọ́tọwọ́ ni wọ́n fi ń kí gbogbo yín o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹni tó wà lórí ojú òpó.
Hello.
Ẹ káàbọ̀, màmá wa. Ẹ bá mute ti background yẹn pátápátá mà.
Mo ti okay.
Pátápátá, completely. Ẹ tó bá ti pè tẹ́lẹ̀, ẹ jẹ́ ká ti fáwọn tí wọ́n ti pè láyè. Ẹ gbọ́n sókè, màmá wa, ẹ bá wa dá sétò náà.
Ẹ kọ́ lè. Hello, sir.
À ń gbọ́ yín.
Ẹ ká sọ ní ọ̀dọ̀ wa ní London bí báyìí.
Ẹ kọ́ lè náà.
Ẹ̀hẹ́n. Ẹ sà, ẹ ṣé gan ni. I really feel impact yín. Even against all odds, ẹ wà discouraged. Kò yí àwọn ènìyàn because tó bá pẹ́lú mi á ti jùlẹ̀ ní gbogbo nǹkan táwọn ènìyàn ń sọ bọ̀, never mind, bí life ṣe wà nìyẹn. Èèyàn Ọlọ́run ló pè yín láti ṣiṣẹ́ yẹn, ó dẹ̀ wọ́n kẹ́ máa ṣe, kò dẹ̀ ní rẹ̀yìn.
Ẹ ṣé gan.
Ìgbà tí àánú yẹn bá lè ṣẹlẹ̀ ní dẹ́ni àwa tí ó kì í quick one tó ráwọ̀ èrò pọ̀ lẹ̀. Lọ́sàn-án yìí, mo gbọ́ program woman kan, kìíní kan aláṣọ àdúrà. Mi mọ̀ bóyá ẹ tí ì gbọ́ wípé wọ́n fẹ́ gbé referendum jáde, wípé wọ́n fẹ́ create to ó máa wọ bí 50 kìíní kan states. Mi mọ̀ bóyá ẹ tí ì gbọ́ kìíní kan aláṣọ àdúrà, màmá yẹn ló ṣe é, mo wò lọ́sàn-án ẹ̀dọ́ ìgbà tí mo wé yẹn kankan ṣe current, mi mọjọ́ tó ṣe. So Mi ìdẹ̀rù pé tí ì mọ̀ sí pé because ìgbà tó ń sọ kìíní yẹn, èmi wá rò wípé with
À ń gbọ́ yín. Ṣé pé creation of more states?
Creation of more states.
Ẹ ọ̀dà wọ́n ti debunk ẹ̀, wọ́n ti debunk ẹ̀, wọ́n ti debunk ẹ̀.
Owó lò sí níwọ̀n. Ọgbọ́n ló ń lò fún wa sa. Ọgbọ́n ló ń lò fún wa, daddy, torí bàbá wa lẹ jẹ́ báyìí, daddy wa Kóìkì.
Ó yé mi.
Ọgbọ́n ló ń lò fún wa.
Mo mọ̀ pé kò sọ́gbọ́n tí politician as election ṣe ń súnmọ́, oríṣiríṣi gimmick ló máa play pẹ̀lú wa. Wọ́n dẹ̀ mọ̀ fáwọn Yorùbá nísìnyí, ṣe ọ̀rọ̀ ẹ máa fẹ́ dàbí ìgbà tí June after election Abiola tí wọ́n lọ gbé bàbá Ọbásanjọ́ jáde tó fi suppress wa. This time around, ẹ lọ gbà, ẹ lọ kọ́ sílẹ̀. Àwọn èèyàn rò pé Ọ̀ṣínbàjò ló máa fẹ́ lò, kò ń ṣe Ọ̀ṣínbàjò ló máa fẹ́ lò. Wọ́n ti ń ẹ tó fẹ́ lò, wọ́n prepare lọ́wọ́ báyìí. Joker yẹn, wọ́n prepare. Tẹ́lẹ̀ tó bá gbé joker yẹn jáde báyìí, kódà wọ́n lè lọ gbé pàṣítọ̀ jáde, ọkàn wọn yẹn á kọ̀ tutù ní pé ìta ń sọ gangan nìyẹn, irọ́ ló bá dé o.
Ok, ó dà sà, Ọlọ́run á ràn wá lọ́wọ́. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Nigeria, the rich are getting richer, the poor are getting poorer. But the most painful part of this is gbogbo àwọn tó wà nílé ẹ̀, kò sí nǹkan tẹ́ lè bá wọn sọ, wọn ò ní dá yín lóhùn. Wọ́n ti rí poverty bíi bó ṣe yẹ kí life àwọn rí. Even though tó jẹ́ pé àwọn China lọ́wọ́ ń gbé gàrí wá sí. Ìbànújẹ́ ayérayé ni, honestly. A dẹ̀ rí bí normal thing, a dẹ̀ ń bá lọ bẹ́ẹ̀ náà. But mo mọ̀ pé ẹ ti mọ̀, ìlú yìí gangan ni problem wa.
Àwọn èèyàn fi gbọ́ yẹn, àwọn èèyàn fi gbọ́ yẹn pẹ̀lú ní problem wa.
Ìlú yìí gangan ni wọ́n máa ju fídíò kan sí yín.
Èmi mọ̀ pé UK ní problem wa.
Ìṣòro ta ní.
Àwọn èèyàn fẹ́
Àwọn ló ń jẹun lára wa láti àìmọye ọdún.
Nígbà tí wọ́n ń ṣe epo wa ní bíbà, ẹ má bínú pé a ti gbé kámẹ́rà wa kúrò.
Àṣẹ wa ló fi tún ìlú wọn ṣe. Ẹ jẹ́ kí wọ́n yín létí nígbà tó ṣe Windrush. Wọ́n ní káwọn jàmú máa lọ. Ẹ wọ́n wọ́n ṣe dìde tó bọ̀ làwọn lọ.
Bẹ́ẹ̀ níbo làwọn lọ?
Great great grandfather wọn.
Ìbí ìbàyẹ̀ lọ tẹ̀dó sí.
Kíní kan tọ̀nẹ̀, kíní kan tọ̀nẹ̀, àwọn èèyàn lọ fọwọ́ gbẹ. Kẹwo bí ìlú ìṣèyà ìkà sí. Then gbogbo àwọn poem tá a máa ń kọ yẹn, London Bridge.
Is falling down.
Ẹ̀jẹ̀ àwọn èèyàn, àṣẹ history burúkú. Ẹ̀jẹ̀ ní gbogbo ẹ̀.
History ni. Ẹ̀jẹ̀ ni, wọ́n tẹ̀jẹ̀ sílẹ̀ rẹpẹtẹ ni.
Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ló ń kọ́ àwọn Buhari bọ́sùn ṣe máa ṣe fún wa. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ìlú yìí ló ń kọ́ wọn àti àwọn ìlú ìbọn, ìlú yìí gangan ni ọ̀gá.
Bẹ́ẹ̀ni, ó dà.
But the problem ni pé àwọn èèyàn wa tó wà nílé, wọn ò gbọ́, kò sí nǹkan tẹ́lẹ̀ bá wọn sọ, wọn ò gbọ́.
Ọ̀nà àjẹkọ́ gbọ́ kò ní jẹ́ àní jẹ́ kó sú wa náà ni.
Kí la fẹ́ ṣe? Àwọn àtàlẹ̀ wá ló ìlú náà forí.
Àwa ni. Ó dà. Torí àsìkò ẹja tó fún.
Mo ti kó wọn pé kọ́ tẹ̀sí lọ́jọ́ kò sí Ghana because wọ́n kọ́ lọ sí kò sí future, kò sí nǹkan So kí la fẹ́ ṣe?
Future kẹ̀. Future ti wà blink ní Nàìjíríà. Ẹ ṣé gan ni, màmá wa. Ẹ jẹ́ ká tún gbọ́ láti ọ̀dọ̀ ẹlòmíì. Ẹ má bínú, torí àsìkò ni a ṣe. Ẹ bá mute background yẹn ti wọlé. Ẹ mute the background, ẹ ti wọlé.
Ẹnu mo ti mú tiẹ̀ járe, alàgbà.
À ń gbọ́ yín, ẹ̀gbọ́n sókè sà.
Ẹ kújọ mẹ́ta, ẹ kúṣẹ́.
Àwa nìyẹn.
Mo á máa pè é ní Alàgbà Kóìkì because I remember when I was very young, I was at the age of 17 ọdún pè mí lálàgbà.
Ẹ ṣé gan ni sà.
Tí èèyàn bá ti ń ṣiṣẹ́ tí àgbà bá ń ṣe, àwọn máa pè wé èèyàn bẹ́ẹ̀ lálàgbà. Òye bí wọ́n ṣe dàgbà tó ló lọ́pọlọ tó. What you are doing is a great job tí ẹnì kò lè dáyà lù. Àmọ́ àwọn tó rí nínú àwọn tó tẹ̀ ń ṣiṣẹ́ yìí, àmọ́ àwọn tó rí, àwọn tó rí, àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kọ́kọ́ lè mọ àwọn káwọn lè sọ káwọn fi mí ìkówó. Now let me go back to real issue. Ṣé rí, èmi àti ẹnìkan ń sọ̀rọ̀ about an hour ago.
Àgbọ̀yé sà.
Lórí ọ̀nà Nàìjíríà. Ẹ tí mo bá sọ̀rọ̀ yìí, ó wà presidency. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìní dárúkọ ń tọ̀hún.
Àgbọ̀yé.
Ó ní pé ó ti sú gọ́ọ̀mẹ̀ntì gan fúnra rẹ̀. Ó ló ti sú ní wọn mọ́ tó fẹ́ ṣe mọ́. Ó lè play all the game, but the game is not working. Wọ́n á ní okay. Like ìyá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa 20 state or no 20 state. It's all game.
Game ni.
Wọ́n á play game yẹn for work. So ti ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
And ìdí wọ́n sọ pé ní ẹ̀kọ́ work àdúrà Nàìjíríà ọmọ tó ń ṣẹlẹ̀ is true. But the other work, they may not be 100% right. Màá fún ní clue kan. Màá tún wà Nàìjíríà, àwọn youth wa, wọ́n tó lọ. Wọ́n rí tó lọ. Ẹ wo last election, local government election tó yẹ kọjá, èrò bẹ́ẹ̀ ló jáde. Àwọn èèyàn ti rí pé no, nothing is happening. Ọ̀nà pé lọ́rùn wà ń bẹ̀. And then àwọn èèyàn ti rí pé, look, whether you people like it or not, àwọn èèyàn ló ń sọ̀rọ̀. Àwọn youth are understand what tó ń lọ. Ní ìgbà kan, àwọn gbogbo youth Nàìjíríà, not even the youth, even the elderly people, monkey ni wọ́n ṣe mọ́tọ́ pè lọ́bọ̀. Ní gbogbo àwọn tó wà, àwọn tó jẹ́ ọmọ káàró òjìrì tẹ́lẹ̀. Tẹ bá ju tí politician bá dé, tó bá ju tí ẹ mọ̀ pé tí olówó bá ju ọ̀gẹ̀dẹ̀ sí monkey,
Everybody máa fi lè mú ni.
Wọ́n máa fẹ́ lé mú ni. Ọ̀ nísì kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mò ń sọ kíní kan fún yín authoritatively. Oye ẹ tẹ́ sọ, mo mọ̀ pé ẹ mọ ẹ tó sọ̀rọ̀ yìí.
Mo máa ń tó sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Authoritatively, mo sọ pé kò ní sí election 2023.
Agbára Ọlọ́run.
Ṣe ọ̀rọ̀ yìí, ẹ bá mi tọ́jú ẹ̀sẹ̀ gbẹ kan.
Àgbọ̀yé sà.
Nígbà tó bá máa ṣẹlẹ̀, kò sí election 2023.
Lágbára Ọlọ́run.
Look, ohun tó máa ṣẹlẹ̀, mo sọ fún iṣẹ́ rí, kó tó di ending of this year, ẹ máa rí oríṣiríṣi nǹkan tó máa jáde. Ẹ máa rí oríṣiríṣi nǹkan tó máa jáde. Ẹ jẹ́ kí September ti wọlé tán. October, September, October, November, December. Ẹ jẹ́ káwọn oṣù bàbàbà. There is nothing like election. Yes, àwọn alágbára máa bẹ́ ọmọ sọ̀bí, but nísìnyí àwọn Hausa gbọ́dọ̀, Fúlàní kan ti ní sí pé àdúgbò ètò wọn ti là. Wọ́n ti mọ history, wọ́n ti rí gbogbo nǹkan tó ń ṣe látọ̀ kédélẹ̀, wọ́n ti mọ tó lọ wájú ọdún tó bọ̀ lẹ́yìn, wọ́n ti mọ ibi tí wọ́n jókòó wájú ọdún tó bọ̀, wọ́n ti mọ ọdún tó pa fáwọn tipẹ́tipẹ́. Wọ́n ti mọ̀. So the issue pé bóyá ẹ kí ló lóko ẹ, àwọn youth wọn understand, they do understand. It just pé àwọn tó kàwé, àwọn professor, gbogbo wọn ló ń pariwo. Ẹ wọ logic tí èmi ní pé gẹ̀mí ẹ̀ lọ sí i. Ṣe rí ẹ̀rí bẹ́ẹ̀ làgbà kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní a máa bára wa sọ̀rọ̀ lọ́ni. That is exactly what is going on now. It's not that ẹ̀ ọmọ tó kọjá ní. They are making money out of you. Ìwọ má jáde o, ìwọ má jáde. Ah, we all happen, we saw what happened in the United States nígbà yẹn Trump àti Biden now. I could remember pé mo gbé placard lọ sí DC pẹ̀lú àwọn Nàìjíríà, àwọn DC ta lọ gba EndSARS. Wọ́n ní pé nígbà mo raise, mo kàn mistakenly lọ raise on Trump tẹ́ bá àwọn youth fly up àdáyé bá tó bẹ̀ mọ́.
Never ṣẹlẹ̀ rí. So it's happening. It's happening and politics about game of numbers ni. Àwọn ọ̀rẹ́ believe pé aṣáájú náà ti rí gbogbo kìíní yẹn. Ìgbé àkìíní yìí wọ́n kàn try yẹn ni. Okay, why tí Sanwó-Olú ṣe jáde lẹ́jọ́ mẹ́ta yìí tó fi try láti dá sọ̀rọ̀ Sunday Igboho? Because they've seen it. They've seen that something is coming up. Àwọn ọ̀tún àwọn kan tí wọ́n ti rí pé àwọn Haúsá gan, wọn àwọn Fúlàní, wọ́n ti gbà Fúlàní gan fúnra wọn. Fúlàní fúnra wọn ti rí pé wọn ò trust wọn mọ́. Gẹ́gẹ́ ọ̀dẹ sọ lẹ́ẹ̀kan, you are very right by saying that okay, wọ́n lè wo pé okay o, ẹ má jẹ́ ká gbé fún ẹnìkan, ẹ jẹ́ ká lọ fún àwọn eléyìí. It's true.
Sí nǹkan tó lè ṣe.
We all remember what happened during the time of Olúfàlàyé àti Olúṣẹ́gun Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ni, wàá lọ fààyàn kan jáde.
Olúṣẹ́gun Ọbásanjọ́. It will never happen again. It will never happen. Ẹ kò tọ́ ẹ sọ kò sí election bí kankan mọ́. Nàìjíríà ti down, Nàìjíríà kò sí nǹkan tó ń fọ́ṣọ́ ọdún yẹn mọ́. Kẹ́kọ̀ọ́ máa tọ̀ rẹ̀, kò sí kankan mọ́. Àwọn YouTuber, because wọ́n mọ̀ pé ok, ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ ṣe lẹ́jọ́ mẹ́ta ìwé ìmọ̀ pé wọ́n wá gbà pé wọ́n di pọ́ǹkẹ̀ tí wọ́n sọ pé ẹ̀bọ̀ tó bá lè sọ̀rọ̀ kan pa. Ìgbẹ́ ẹ̀bọ̀ tó pé lẹ́rù lọ́fẹ́ tó bá yẹ pé ó ti sọ̀rọ̀ mo sọ̀rọ̀ mọ̀ mi wọ́n máa bọ̀ wọ́n di pọ́ǹkẹ̀ pé lóòótọ́ ni. I don't know how far it's true. But the truth is that àwọn kan máa silent. Ṣe rí Yorùbá nígbà kan tó máa fi jà, tó máa fẹ́ tí inú bá bí wọn tán, Yorùbá ò kì í sọ̀rọ̀. Tí inú bá bí Yorùbá tán, wọn ò ní sọ̀rọ̀, wọn máa kọ̀ọ̀rọ̀ ajó kan máa wù ẹni. Yorùbá máa wíru wọn ṣe fẹ́ gbà wò gbọ́. Ẹ̀yẹ lọ kọ́lẹ̀ ẹ̀rí pé àwọn tó máa fẹ́ lò àwọn ẹ̀rí pé kò sí reasonable person tó máa lò àwọn bíi kí lorúkọ ẹ̀, àwọn bíi ọmọ ọ̀tá títì, àwọn náà máa fẹ́ lò. Àwọn ọmọ ọ̀tá gbọ́n dẹ̀ ti gbọ́n.
Wọ́n ti gbọ́n. Ó ti sún ọmọ ọ̀tá gan nísìnyí. Agbèrò gan nísìnyí, condition ẹ̀ gan, òun gan nídìí mọ́, ó nídìí mọ́ support. So support yẹn kẹ̀rí kò rí gbà lọ́wọ́ politician mọ́. So demand agbèrò gan ti high, demand wọn ti high.
Yeah, because okay, nígbà tí ẹni tí ò bá kàwé tó pẹ́ lọ lórí agbèrò, ẹni tí ò kàwé tó dẹ̀ ń kọ́ hòtẹ́ẹ̀lì over, ó ń kọ́ hòtẹ́ẹ̀lì àbọ̀ hòtẹ́ẹ̀lì, ó ń kọ́ hòtẹ́ẹ̀lì $5 million. Ẹni tí ó kàwé tó pẹ́ lọ lórí agbèrò, mo sọ yìí, $5 million ó kọ́ hòtẹ́ẹ̀lì, níbo ló ti rówó? Tàbí ní èkó, tàbí sọ níbẹ̀.
Ọ̀dà.
So gbogbo kí ni ẹ wà lẹ́lẹ́ yẹn? Àwọn ẹ máa gbọ́ mi, time rise and rice and time ẹ̀ ó ti tán sí. Èdè mi ní kó ń bọ̀ lọ́nà, two things, kò ní sí ìjà, but Yorùbá máa gba kíní ẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni.
Ó máa sún wọn ní wọ́n kọ̀ sọ pé ẹ̀rù ẹ jẹ́ káàbí máa lọ. Ẹ̀rí pé àwọn Fúlàní kan ti parọ́ sí. Ní nọ́ọ̀tì mo yẹ máa sọ̀ sí. Haúsá àti Fúlàní kan jà lọ́rọ́ yìí. Lọ́rọ́ yìí mo sọ yìí, Haúsá. Àwọn Tífì, àwọn náà ti kílè pé àwọn Tífì. Wọ́n ti kílè pé àwọn kì í ṣe Fúlàní. Àwọn Kànúrì, wọ́n ti pé àwọn kì í ṣe Fúlàní. Àwọn kí lorúkọ ẹ̀, mo ti gbàgbé the other tribe yẹn, mo máa ń sọ pé àwọn dá wà ní. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ní Southern Kaduna. Ẹ̀rí ogun nǹkan tó lọ bẹ̀ sọ there's not going to be war. Ó máa dàbí nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹ Elijah tí Ọlọ́run sọ pé kò wọ́n nǹkan tí àdéhùn tó ti kọ́kọ́ wá ṣẹlẹ̀ pé máa rí nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ tó kọ́ tí sọ ẹ̀jẹ̀ kí n fílẹ̀ kí
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá wa. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ rí i pé táwọn kan bá pè á dàgbà tẹ́ pé a fún wọn ní enough time torí pé a fẹ́ gbọ́ àwọn information kọ̀ọ̀kan, wọ́n lè má dárúkọ wọn, àwọn tí a mọ̀ dáadáa ni tí wọ́n dẹ̀ ń bá wa dá sí ètò. Ọmọ yín ní bíbá yìí ó kàn fi tiẹ̀ disturb ní tiẹ̀ ni. So ẹgbọ́n sókè láti South Africa. Hello caller, ẹ mute ti background yẹn ọ̀ka lè bá gbọ́ yín, ẹ bá wa dá sí ní kíákíá.
Mo ti ń bọ̀. Ẹ jọ nǹkan tí mo. Hello?
À ń gbọ́ yín, ọmọ yín lẹ́sẹ̀ ń lọ pàkàpàkà, à ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tí ẹ sọ, Mr. Koiki, nípa ọ̀rọ̀ àwọn tó ń tẹ̀lé politician wa yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹbí wọn kọ́, a lè dá wọn lẹ́bi, brother mi. Torí ìdí ni wípé ebi ń pa wọ́n ní Nàìjíríà.
Oh yes.
Ẹ̀yin náà rí ìgbà wá sí Nàìjíríà.
Oh, definitely. Bẹ́ẹ̀ni, ìyà pọ̀ ń bẹ, ẹnu gbẹ ní gbogbo ìgbà ni, ẹnu wọn máa ń gbẹ ni.
Ebi ń pa wọ́n ní Nàìjíríà. Tí n bá lọ sí Nàìjíríà ìgbà mi báyìí, tí n bá rí àwọn olòmíì, ojú wọn máa le bí ojú láyọ̀ ni. Àdúrà náà la máa máa gbà. Inú mi dùn gbogbo program tí ẹ máa ń ṣe abẹ́gẹ́tì. Àdúrà la máa máa gbà bí ọ̀rọ̀ Nàìjíríà àbí bí ọ̀rọ̀ Yorùbá nation bó ṣe máa bọ́ sí. Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀yìn.
Àmín.
Ọlọ́run máa yọ wá kúrò nínú ìgbèkùn tí a wà lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Torí ìgbèkùn la wà. Àwọn Haúsá wọ́n mú Yorùbá ní ìgbèkùn.
Ọlọ́run dẹ̀ máa gbà wá lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Ọ̀rọ̀ mi ò báyẹn A máa fi gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run náà ni.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much.
Rárá ìfọlómi láyé.
Thank you very much. Mo kí gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ wa. There was a call from my guest New Zealand. Máa fi fún wọn ní ó dà pé ní ẹ̀dẹ́ pé direct ní, not on WhatsApp. That okay, I think it's +60, somewhere around that area. Yeah, Malaysia. Let's see if the person is still awake and they're still watching us. And they might pick the call. And then we start winding the program down. Àmọ́ yóò tẹ̀ fún mi láyè wọlé sí ìdòwò tí exhaust the time wọn. All right, ẹ bá wa ṣe ní kíákíá, ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ṣé New Zealand or Malaysia or Australia kan ní mẹ́tẹ̀ẹ̀ta?
Malaysia ni mo ti ń gbé sà.
Ẹ gbóhùn sókè, mo nà ìpínlẹ̀ ti ṣú lọ́dọ̀ yín lọ́hùn, ẹ bá wa dá sí i.
Ẹ kú iṣẹ́. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé kí àwọn èèyàn wa kán má relent sà. Kí àwọn èèyàn wa kán gbáradì. Ṣé rí recently tí wọ́n ní àwọn Boko Haram pé wọ́n ń surrender, wọ́n ń surrender. Wọ́n fẹ́ kó àwọn people yẹn wá sí society wa ni o. Ọ̀dọ̀ wa ló ń kó wọn bọ̀. Gbogbo kinní yẹn, ète ká má lè gba Yorùbá nation ní o.
Àgbọ́yé.
Ẹ rí i pé last month wọ́n já plane ọmọ Yorùbá yẹn, wọ́n já.
Ẹ ti bọ̀bọ̀ yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n fi ń dẹ́rù bà wá ni so that ká lè wò pé àwọn ti ní nǹkan jà, wọ́n kó nǹkan jà, wọ́n plan nílẹ̀ gidigidi ni kí a má mú lábọ̀ o.
Ó dáa.
Gbogbo eléyìí táwọn èèyàn wá ń ṣe, àwọn táwọn èèyàn wà lé tí wọ́n dáhùn yẹn, kò dìgbà tó bá wọlé, tó bá mú wá lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ ti ń ṣe é, ta dẹ̀ ń rí àwọn bàbá wa, àwọn ọba wa, àwọn gbogbo wọn, kí wọ́n náà dìde.
Ó dáa.
Àwọn youth wọ́n jókòó sínú ilé, kán lọ máa bá àwọn politician yẹn. Kò dìgbà tí ẹ̀yin tẹ́ wà ní front yìí, kò ṣe ẹ̀yin nìkan, àjọ fẹ́ jàjà yìí ni. Kí àwọn náà tó bá jẹ́ àdúgbò oníkálukú ni, àwọn elders tó bá wà ládùúgbò wọn, àwọn tó bá jẹ́ youth tó wà ládùúgbò, kán kóra wọn jọ, kán lọ bá àwọn elders yẹn, kán sọ pé nǹkan báyìí la fẹ́, kán máa ṣe ní ìletò sí ìletò. A ní ìdíkíní yìí, a lè fi ṣeré, a lè fi ṣeré rárá àti rárá. Torí yẹn ni Buhari ṣe sá lọ London tó so that wọ́n yóò ṣe jẹ́gbà tó ń lọ London náà, wọ́n Boko Haram ń surrender. Ní àwọn kan
Nígbà tó dé London lọ́n surrender. Ṣé èyí tí wọ́n tún sọ fún, ṣé èyí tó tún sọ fún nìyẹn pé kó lò fún àwọn ọmọ Yorùbá?
Wọ́n plan, wọ́n ti plan gbò kí
Pé tó bá ti sọ fún àwọn ọmọ Yorùbá pé àwọn Boko Haram ti surrender o, ẹ tọ́wọ́ wọ́n á sọ pé wọ́n ní Nàìjíríà please forgive us, forgive us.
Pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ti pa, àwọn Chibok girl tó ti kú ní ọdún 7 sẹ́yìn, wọ́n rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ń surrender. Wọ́n gbogbo àwọn people yẹn, àní mọ̀bí tó ń wọ̀, wọ́n kó wọn bọ̀ ní society wa ni wọ́n fẹ́ wá fi wọ́n jà kú ni.
Kódà.
So káwọn èèyàn wa kan gbáradì, káwọn youth kan jáde, ká má relent because problem tó wà lẹ̀, problem gbogbo wa ni.
Kọ́ gbáradì. Ẹ ṣé gan ni. Problem gbogbo wa ni. Mo like ẹ.
Problem gbogbo wa ni, látòkè désàlẹ̀, àti ìyá àti bàbá àtẹ̀gbọ́n àtọmọ kékeré.
Thank you very much.
So ẹ jọ, Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á máa
Ẹ ṣé gan ni. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ ṣé gan ni. Láti Malaysia ìyẹn mo ṣe máa ń fi gbé gbogbo àwọn tó bá pè láti axis yẹn because ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wọn. Ẹni tó dẹ̀ jókòó tó ń gbọ́ broadcast ní wákàtí tó yẹ kó fi ọkàn balẹ̀ láti sùn, torí pé ẹ̀mí gbogbo wa ti wà nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ètò yẹn ò ní pẹ́ máa wá sí ìsàlẹ̀. Ẹ mọ̀ pé kò sí tí a fi ń ṣe ju pé a láti máa educate ara wa. Ẹni tó bá sì ráyè pè wọlé just ní tó parí ètò yẹn, torí pé ọmọ yìí gan ṣe ìbá àti àjọ ń pò ní bíbá látẹ̀ nǹkan ni. Yeah. Should we sing Iṣẹ́ wa fúnlẹ̀ wa fórílẹ̀-èdè wa, kàgbéga kàgbéga falẹ̀ rí, ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Yorùbá Nation now. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation now, now, now.
Now now now, èmi àti ẹ̀jọ́ pọ̀ ní bíbá ẹni ẹgbẹ́ òsókè ẹni tó wà lórí ìlà.
Hello.
Ká tó máa gbé ètò yẹn wá sílẹ̀, à ń gbọ́ yín o.
Hello.
It's almost 6 o'clock.
Hello.
Ẹ ti wọlé, ẹ bá ṣe ní kíákíá. Ẹ ti wọlé.
Olúwa ṣeun. Ṣé rí ẹyẹ? Thank you so much, Mr. Koiki.
You're welcome.
Ọlọ́run á túmọ̀ bọ̀ máa wà pẹ̀lú yín. Iṣẹ́ Ọlọ́run àtàbọ̀ Ọlọ́run á máa dájú lórí yín àti gbogbo nǹkan tó ń jẹ́ tiyín.
Àmín.
Ṣé rí ẹni ṣe wàhálà yìí lásán lágbára Olúwa.
Àmín. Àmín.
Ṣé rí nǹkan tẹ̀mí kàn ń fẹ́ pé ká kàn máa rán wa ra létí náà ni, because gbogbo nǹkan náà làwọn èèyàn ti ń sọ látàárọ̀. Kọ́lọ̀ ń ṣàánú fún wa. Gbogbo ká ó yẹ kí gbogbo wa lè mọ̀ now, ó yẹ ká ti gbọ́n wípé àwọn people yìí, wọ́n kàn ń play games pẹ̀lú wa ni. So ó yẹ kí gbogbo wa lè mọ̀. I'm just, but mo kò sí kéèyàn máa wà láyé tó yẹ pé àwọn kan èèyàn onírú àwọn kan tó jẹ́ pé wọn ìrònú tí wọn ọ̀tọ̀ ni. But most of us, tá bá ti lè mọ̀ wípé yes, this thing tó ń ṣe yìí, why is it now? Boko Haram tó ń pààyàn for, tó ti ń pààyàn for years.
Wọ́n ní ká forgive wọn.
Now it's now that they now said they now they placard pé yes, please, Nigerians, forgive us. No, why is it now that they just realize it that what they've been doing for so long is wrong?
Is wrong.
Abi, is that what they are telling us?
That's what they're telling us.
Nígbà tó rí wa òkú, tó pọlọ wa òkú.
Wọ́n fún wọn ní noodles gan sef. Wọ́n gbé noodles fún
Wọ́n wá fún wọn noodles, wọ́n fún wọn lóúnjẹ. Wípé what for? Ẹjọ́ tí wọ́n náà, I can't really get this thing.
Wọ́n play mind wa ni.
I can't figure it out. Wọ́n play mind wa, exactly. So tí Yorùbá, táwọn Yorùbá ò bá gbọ́n by this time pé this thing àwọn people yìí ń play mind wa ni. Káwọn pé yes, we need to stand firm. Pé lórí kìíní, we must achieve it. We have to work together láti achieve kìíní yìí.
I love that.
Honestly, ó máa sad because láti join, honestly, bí ẹni tẹ́ni ẹnìkan náà sọ, bàbá kan náà sọ previously pé àwọn ò lè ṣe nǹkan kan. Honestly, kìíní yìí affect me lórí a lot of things, ó affect health me seriously. But where are we going? How do we achieve this thing? Eh? Kọ́lọ́n bá wa ṣe ní
Láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni. Thank you very much.
Kọ́lọ́n bá wa ṣe ní kíákíá. Ó ṣàánú fún wa ní o.
Ẹ ṣé gan ni. Àmín. Thank you very much.
Ẹ ṣeun gan. Thank you so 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 much. Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan ni. Àmín.
It won't be in vain.
Amen.
By the special grace of God.
Amen.
Thank you.
Thank you.
Bye.
Lẹ́ẹ̀kan sí i, bí a ti ṣe sọ pé aago 6, ẹ rí i pé aago 6 ti lù. Ó wù wá ká sì máa bá gbogbo yín sọ̀rọ̀, àmọ́ tí a bá tún ní àwọn tí a fẹ́ fún ní special treatment, ẹ pé àwọn chairman tiwa náà nínú ilé níyò aláti máa gbé tò yẹn wá sílẹ̀. Ẹ má bínú, màá kọ̀ gba ẹni tó ń pè yín láàyè. Ẹ̀yin ní last caller wa, ẹ bá wa ṣe ní kíákíá, ẹ̀yin ní last caller.
Ọ̀dà, ẹ̀ka sàn àbí ìkànlẹ́lẹ́dà, ẹ̀ka sàn bí làwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kọ́kàn lè ní fẹ́ sáré sọ pẹ̀lú gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Ọlọ́run á mú wa délẹ̀ lérí lágbára Ọlọ́run.
Àmín.
Àti débẹ̀ tán, díẹ̀ náà ló kù. Mo fẹ́ gba àwọn youth wa níyànjú àti gbogbo àwọn ìyá wa tó wà nílé, kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán má jẹ́ kẹ́nì kankan kán má jẹ́ kán tàn wá mọ́. Mo gbọ́ lórí BBC News tí ọkùnrin kan sọ pé àwọn GDP làwọn fẹ́ mú wa lọ jáde kúrò nínú wàhálà.
Eré máa tàn
Àwọn wo ló kó wa sínú wàhálà tá a wà yìí náà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Àwọn gan tó ń lù lórí Nàìjíríà fún 16 years tí a lè tan mọ́, tí ò sí infrastructure, tí ò sí àtúnṣe kankan náà, wọ́n wá bọ̀ tá ń sì pé àwọn fẹ́ kó wa kúrò nínú wàhálà tá a kó tá a bọ́ sí yìí. Níbo ló ń kó wa lọ tó ju oko ìparun àtoko ikú? Bí a ṣe àwa Yorùbá yìí, kí ló ṣẹlẹ̀ gangan? Mo bá ṣe dé tà wá yìí, how did you get into this mess? I don't just understand, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé bóyá bójúbójú wọ́n ń ṣe nǹkan yìí fún wa lójú wa báyìí. Ó dàbí kọ́ máa fi ìyà jẹyàn, kọ́ máa fi ìyà jẹyàn, kọ́ sòyàn mọ́lẹ̀, kọ́ máa nà án, tó bá tásìkò láti jẹun, kọ́ bú síbi oúnjẹ kan sí lẹ́nu, kọ́ tún fi machine àìkọ́kọ́rọ́ kọ́ fi tì í lẹ́nu pa, kọ́ tún máa nà án, kọ́ máa ní kó má sunkún. Ẹjọ́, báwo ló ṣe fẹ́ possible? Lójú wa báyìí ni wọ́n ti lọ lé Chief Sunday Igboho lóru ọ̀gànjọ́, lójú oorun. Wọ́n lọ kó àwọn ọmọ 12 lọ sí agbo DSS láì jalè, láì lọ gbébọn, láì lọ ṣe nǹkan kan, tó wà nínú yàrá wọn tí wọ́n ń sùn. Ó ní òkè sùn nínú ilé ẹ̀kọ́ forí rọ́ kó fọrùn rọ́ ni mo gbọ́. Àwọn eléyìí sùn nínú ilé wọn, DSS dẹ̀ wá bí olè lóru. Ẹ wá nínú nǹkan tó ṣe fún bàbá yẹn nílé. Láti ìgbà yẹn báyìí, mo fẹ́ sọ fún yín, ojoojúmọ́ tí mo bá rántí gbogbo sí ìyẹn báyìí, torí mo wà mo sí ìyẹn tílẹ̀ fi mọ́ ni, àyà mi á là gàràràràrà. In fact, mo gba àwọn oògùn kan lórí gbogbo nǹkan, mo take àwọn medication kan lọ́wọ́lọ́wọ́ lé lórí. Ìwọ̀n wọn kọ́ dẹ̀ ti wá rí gẹ́gẹ́ bí nǹkan tó ń fi ń ṣayọ̀ọ́yọ̀.
Wọ́n wá kó Boko Haram dìde. Wọ́n kó gbogbo àwọn tó lọ kó wá láti Niger Republic, láti oríṣiríṣi ìlú, Guinea, Chad, gbogbo wọn. Àwọn ni wọ́n ń kó síta tó sọ fún yín pé wọ́n repent as a Boko Haram láti dọ́gbọ́n recruit wọn padà sínú military. Àwọn Yorùbá wá dẹ̀ sí ju 2023. Ṣé 2023 ló kù báyìí? For crying out loud, ah, níbi 2023, ẹ̀yin youth, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jẹ́ ká jí. Ẹ má yẹ káwọn people yìí pa wá rùn. Gbogbo plan wọn fún wa, wọn ò ní plan gidi kankan fún wa o. Ẹ má jẹ́ ká tọra wa Ìtẹ́mi máa sọ nìyẹn o.
Ẹ ṣé gan ni, màmá wa. All right, thank you very much. A ní rí jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀. Ẹni tó ráyè pè wọlé ní èní, tó bá tún di ọ̀la lẹ́yìn ìgbà tí a bá tún mú ètò yẹn wá ní ibòmíì. Kí n tó máa wá ṣe closing remark mi, ẹ̀yin tí ẹ jẹ́ youth, ẹ̀yin náà ni a tún máa bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n gbé kámẹ́rà ti Instagram yẹn wá báyìí so that I can then close the. A nígbà ìpè kankan mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí i, ẹ jẹ́ ká máa bi gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òbí wa ní state kọ̀ọ̀kan. Ẹ̀ ń ṣe wàhálà, ẹ ti ṣe wàhálà lórí gbogbo àwọn ọmọ wa àtàwa náà, torí ọmọ la sì jẹ́ fún púpọ̀ nù yín. Lóòótọ́, púpọ̀ nù yín ń bá ìjọba ṣiṣẹ́. A ní kẹ́ kúrò lọ́dọ̀ ìjọba báyìí o, torí pé a ní owó ta fi fún yín, àmọ́ ẹ máa ní lọ́kàn pé Yorùbá máa dá dúró. Ogun State lẹ́wà ní. What do you mean?
You know the flag? What's the flag of? What's the flag of?
What flag?
The ones that and it's blue, with stars around it. What's it called? I saw it today.
The Orí Olókun. Okay. Somebody was putting it on.
There was a lot of people around it. There was a red table and then the flag was in the middle.
Were you? Okay. Where was that?
Not to London.
Downing Street. Oh yes, our people are there protesting. That's where I go all the time.
Yes, I saw it.
Oh, you saw them. Okay, wow, that's interesting. Okay. All right, interesting. Ṣe rí i pé ara ń tà ń sọ nìyẹn, ọmọ kékeré ṣe orí ìwọ tó ń àìdí ẹ kọ́ má bàa mọ̀ kó ń ṣe Yorùbá Nation nínú ilé àwọn ọmọ ẹ̀ ọmọ wọ ọmọ ẹ, torí ọmọ kékeré ó ti mọ̀ pé star wà orí olókun, because ó ṣe ó lọ sí Central London, ó ṣẹ̀ dé nísìnyí ló ní òun rí àwọn ìyá wa. Ara ń tà ń sọ nìyẹn, àwọn tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń lọ protest lójoojúmọ́ ní ojoojúmọ́, ẹ̀yin náà fàyè sílẹ̀. Kò wá ń ṣòun nìkan ló lọ, òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ lọ, wọ́n ti rí i pé lóòótọ́ àwọn kan protest, but bí pé òun mọ̀ pé iṣẹ́ tí bàbá ẹ̀ gbé dání sọ́wọ́ nìyẹn, ìyẹn ló ṣe wá ń ṣàlàyé fún mi pé òun rí àwọn kan tí wọ́n ń protest. And this is why we are saying àwọn ọmọ wa tó wà níbàyìí náà, wọ́n ní ṣe rí bí ṣe máa ń sọ ṣẹ̀rá àwọn tí wọ́n ní ẹ kí ló ń ṣe kíní kan kí ẹ jẹ́ ká sórí tẹ́ ẹ̀ bá dá sí kò matter, bọ̀kẹ́ wa máa parọ́ fáwọn tó wà lé pé ẹ Nàìjíríà máa da bàbá ṣẹ́rí yẹn ni èmi ò ní gbà fún yín. Ẹ lè má dá sí lóòótọ́, that's fine, but ẹ má tún parọ́ fáwọn tó wà nílé pé Nàìjíríà will be a better place. Mo rí bẹ́ẹ̀, màmá wa Esther Adétóun, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ẹ má parọ́ fún wọn pé ẹ Nàìjíríà will be a better place. Mo ló ti fẹ́ better where, when? It's all lies. Fẹ́yìn tẹ́ ń béèrè nípa ti bàbá wa Chief Sunday Igboho, bàbá wa ṣì wà ní Kútọ́nù bí gbogbo wa ti ṣe mọ̀. Whenever there is a new development, ẹ gbọ́ mi dáadáa o, whenever there is a new update, gbogbo wa náà la máa gbọ́. Lóòótọ́, ọkàn gbogbo wa wà lọ́dọ̀ wọn, but àlàáfíà ni bàbá wà níbi tó wà. Ó wù wá lóòótọ́ pé kó ti tètè máa lọ ìrìn àjò tó fẹ́ rìn tẹ́lẹ̀, but nígbà tí ìrìn àjò yẹn ò tí ì bọ́ sí, ẹ jẹ́ ká ṣe sùúrù. Láìpẹ́ láì jìnnà, kò sí ìrìn àjò kan tí Ọlọ́run ti fi àṣẹ sí téèyàn kan lè dá dúró. Ìrìn àjò tó sì fi rìn yẹn, wọ́n sì máa rìn. Àdúrà ni ká máa fi sí wọn lára níbi tó wà. Àwọn tó dẹ̀ wà tó jẹ́ àwọn 12 tí wọ́n wà ní ọwọ́ DSS, láìpẹ́ láì jìnnà, ọ̀nà á jẹ́ káwọn náà wá padà wá bá wa. Wọ́n pé ìta wá gbé dání á wá sú wa, ẹ fìyẹn sílẹ̀. Bó bá hun àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tán advice Fúlàní government tó wà níbẹ̀ pé ẹgbẹ́ báyìí, ó dà ń pé ọ̀nà yẹn ò ní gbà, ẹgbẹ́ báyìí, àwa náà máa máa dúró dè wọ́n. Kò dẹ̀ ń ṣàwa nìkan la fẹ́ lọ, báwa ṣe fẹ́ lọ, Middle Belt fẹ́ lọ, Haúsá gan tí náà fẹ́ lọ. Ẹ rántí fídíò yẹn, mo play, mo post ẹ̀ sórí timeline wa ní orí Facebook. Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn ló ń wà lórí Facebook lóòótọ́, but let me see if I can get that video. Ah, nígbà pè mọ́ lóòótọ́, but I'm just doing my closing remark until we bring it down finally. Ẹ jẹ́ kí n lọ wò ó, ti tójọ́ 3. Òkè, ó dà pé ó wà ní orí YouTube. Ó dà pé bẹ́ẹ̀ ni màá ti tètè rí, because Facebook, gbogbo nǹkan tá a bá ti jù síbẹ̀, ó máa ń drain lọ sísàlẹ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. 13 minutes ni, but I don't want to use the whole 13 minutes on that. Ẹ̀ tó bá fẹ́ wò, ẹ lè lọ wò lórí YouTube wa, lórí Koiki Media. Tẹ́ bá ti débẹ̀, òun lélẹ̀. So ẹ jẹ́ ká kàn gbọ́ just the beginning of it. Ẹ jẹ́ ká jọ gbọ́.
My name is Abdulaziz Suleiman. I am the spokesperson of the Coalition of Northern Groups, CNG for short. What we are saying is, I think we have to take it in the context in which we placed it.
Ẹ má bínú ẹ̀yin tí
There was this process for a constitution review going on.
As well.
Then we discovered that by our reasoning, it is going to be fruitless, futile for a country, a national assembly, to go ahead with the review of a constitution that is in the first place disputed in total. Secondly, there are certain sections of the country that have been agitating for self-determination, which ought to have been settled first, because I don't think it's going to be proper to have a That's why we all have not agreed with the constitution, because a large section of the country does not even believe it's Nigeria. You see, for 60 years, the South or the Igbo have been agitating for self-determination. It even led to a civil war, which we blamed the Nigerian government at that time for, because there was no point fighting the Igbo back. They said they were ready to go. I think what will have happened was
So if you want to watch the full clip, You would have to then go onto our website to watch the where am I?
a new nation.
Let's come back here. Okay, so that I can close the broadcast this evening. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo ń bọ́rọ̀ kan lọ lẹ́ẹ̀kan kó tó di pé mo lọ ní àǹfààní àti lọ ṣí ilẹ̀kùn. Ní tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ civil servant, wọ́n kúkú ń sanwó fún yín. Half salary ni ẹlòmíì ń gbà, ẹlòmíì ò tẹ̀ gba salary rárá. Wọ́n ṣe implementation ₦30,000, wọ́n san fún yín, wọ́n tún san díẹ̀díẹ̀. À ní kẹ́ kúrò níbi iṣẹ́, but ẹ máa ní lọ́kàn pé kí Yorùbá dá dúró, òun ló lè pè wá. Lóòótọ́, ẹlòmíì like ẹ̀ bí gbogbo rúdurùdu tó wà ní Nàìjíríà yẹn, nítorí pé inú rúdurùdu yẹn ẹ̀yin náà ti ń fà jáde, ẹ̀ ń fà jáde, ẹ̀ ń fà jáde, torí kò sẹ́ni tó máa cross check yín, kò sẹ́ni tó máa bí yín ní ìbéèrè. Bọ́ gbogbo wa náà la máa ní àǹfààní àti gbádùn nígbà tá a bá dá dúró. Gbogbo àwọn àwòrán tá a fi ń wọ̀n wá, gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń wò lókè yẹn, àwa la máa máa ṣe fúnra wa. Nígbà tá a bá ní oko tá à ń ṣe farming, tí à ń ṣe mechanized farming, à á gbin àgbàdo, à sọ di cornflakes, à wá sọ di oríṣiríṣi Coco Pops, kinní kan pop, kinní kan pop. Bó bá jẹ́ pé ògì náà ni, à rí package ẹ̀. There's a lot of opportunity to stand as a nation. Má dẹ̀ máa sọ pé kí nìdí tá a ṣe fi dá dúró. Ìlú míì wà tó ń wò lára àwọn ìlú tó wà lágbàáyé wọ̀ tó 10 million, ayé wọn dẹ̀ better ju ayé àwa tá jẹ́ 200 million. Ìdí tá a ṣe ń sọ pé ká dá dúró nìyẹn. Ṣòwárí ìwọ ọmọ kéékèèké, ìwọ ọmọ kéékèèké, torí youth nìyẹn, ìwọ mọ̀ jù àwa lọ, àbí? Ọlọ́run fún ẹ ní ìmọ̀, o ní ọgbọ́n, o ní ìmọ̀, o wá ń criticize pé ìtawà gbé dání, àwa la fẹ́ unity of Nigeria. Ìwọ ló mọ unity, ìwọ mọ unity of Nigeria ju àwa lọ. Ìwọ mọ unity of Nigeria ju àwa lọ. Tó bá tẹ̀ wá mọ̀ ju àwa lọ, o mọ̀ jù àwọn bàbá Professor Banji Akíntóyè, àwọn historian, àwọn bàbá bàbá tó pọ̀ bẹ́ẹ̀ káàkiri, tí irú bàbá wa tó ní in 1,000 years, go and call your sister, in 1,000 years, o ò lè change mindset Fúlàní. So ọmọ ọdún mélòó nìyẹn tí wọ́n ṣẹ̀ wá ń sọ pé yẹn wọ́n lè ṣẹ̀ wá ní ẹ unity of one Nigeria, green, white, green, I love Nigeria.
Èmi ò ní kó má love Nigeria, but torí background mi ẹ̀ ṣó ń wò ẹ̀, ṣé o lè wà comfortable báyìí ní one Nigeria yẹn? Ask yourself, má bí mi. Ṣé tó bá ṣí fridge ẹ, ǹjẹ́ o lè wọnú fridge ẹ tó ń ṣe politician, tó ń ṣe celebrity, o kọ̀ wó pé ok, kí ni mo fẹ́ jẹ ńbẹ̀, kí ni mo fẹ́ mu níbẹ̀, tí o ṣí cupboard tí o lè gbóúnjẹ jáde kó jẹ, tó ń ṣe pé o ṣe máa máa ronú, ṣé iṣẹ́ ó wà fún ẹ? No, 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 don't worry. Ṣé opportunity wà fún ẹ? This is the reason why we are asking for Yoruba nation now. Bẹ́ẹ̀ ni màmá wa Esther, one Nigeria is a scam. A lot of people have been fighting for it for a very long time. Some of us came on board. Torí bí wọn náà ṣe believe in one Nigeria, àwa náà believe tẹ́lẹ̀, a mọ̀ pé lórí irọ́ la believe on. It is when we start educating, materials bẹ̀rẹ̀ sí ń jáde, a bẹ̀rẹ̀ sí ń kà níbí, kà lọ́hùn pé ah, ṣé tòótọ́ ni, ṣé irọ́ ni? Ó dáa, tó bá jẹ́ pé irọ́ ni, ẹ jẹ́ ká wo constitution yẹn. Ṣé constitution yẹn ṣó work, ṣé kò work? Yeah, go and call them, go and call them, and then we go. Yeah, go upstairs and bring them up and bring them. And then tàbọn. So then ẹ̀yin tí ẹ wá wà nílùú òyìnbó tó ní ẹ mo like Koiki, bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn, gbogbo allegation yẹn, èyí ò rí yẹn, mo ṣe like ẹ̀. Mo èmi ò ní kó like mi, má worry, no, má worry sẹ́. Sórí àwọn ọmọ yín tẹbí àti grandchildren yín, wọ́n love Nàìjíríà lóòótọ́. Ìjọ tó bá dé Nàìjíríà, ìjọ tó bá dé Nàìjíríà, èmi ò ní sọ ohun tó máa ṣe wọ́n, ìwọ náà mọ ohun tó máa ṣe wọ́n. So ìwọ máa criticize àwa, but máa rántí pé àwọn ọmọ tó bí, tó bá control wọn, tó bá dé age kan, ò ní lè control wọn mọ́. Ọmọ tó ló like Nàìjíríà, ó lè sọ fún ẹ pé òun lọ US, tó yẹ pé ticket Nàìjíríà ló wà lọ́wọ́ ẹ̀, wàá á kọ̀ pé ẹni mọ́, my friend are having a concert and I'm in Nigeria. Wàá wá understand pé ah, àfi kí jàǹbá má ṣẹlẹ̀ sí, torí tí jàǹbá bá ṣẹlẹ̀ sí, Ọlọ́run má jẹ́ sọmọ nù. Àwọn ò fẹ́ sọmọ nù làwa ṣe ń fight fúnra wa nísìn. Ìwọ tó dẹ̀ fẹ́ sọmọ nù, má bá wa dá sí, fi sílẹ̀. But Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà tó ń wò yẹn, tí Fúlàní wa ń sọ pé àwọn wọ́n ń bẹ̀ wá. And that's why we are saying it's not about me. Yoruba nation is bigger than me. I am just playing my role as one of the media agitators, movement. And I'll continue without no backing down, because I know that after all the evidence, bíyàn bá tẹ̀ gọ̀ tẹ́lẹ̀, bíyàn bá tẹ̀ nírònú tẹ́lẹ̀, with all the evidence base that we are seeing on a daily basis, people are throwing, we are seeing, tó dẹ̀ ń ṣe evidence bíi 30, 40 years, we are talking about atrocity committed on a daily basis bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, for the negligence of a system that is not working. Ìwọ wá rò pé governor kan ló máa solve problem yẹn? Ìwọ rò pé governor state kan ló máa solve problem yẹn? It's bigger than them, because Fúlàní ti ó ti fi wọ́n sí strangle báyìí. And this is why we are saying it's bigger than every one of us. But collectively, oh yes, collectively, as a crawler, we can bring it down. Àwọn kan á gbàdúrà, àwa kan á máa sọ̀rọ̀, àwọn kan á máa fi pépà kọ́, àwọn kan á máa ṣe oríṣiríṣi, àwọn kan á jókòó pẹ̀lú wa. Àwọn màmá alálùbáríkà, àwọn bàbá alálùbáríkà, àwọn youth kọ̀ọ̀kan tó wà láàrin Èkó, èmi máa ń fi phase one to phase ibẹ̀ lèmi gbé dáadáa. Tó bá lọ síbẹ̀, ó dàbí slum. Àwọn ilé yẹn, ó yẹ kó ti wó. Tó bá jẹ́ pé ìlú tó dá tó wà òkè ni, ohun tó máa ń ṣe ni pé wàá kó gbogbo yín kúrò níbẹ̀, ẹ sì máa padà síbẹ̀ yẹn, but with new development. Sórí gbogbo phase one, phase two, phase three, phase four yẹn, tí ó tẹ̀lé phase six ṣá, I can't remember. Sórí gbogbo Thomas, gbogbo area, gbogbo axis, àwọn títì kọ̀ọ̀kan tó wà níwájú ẹ̀, gbogbo ibẹ̀ yẹn ló máa map. Bóyá phase one ló máa kọ́kọ́ bring down. So wọ́n máa ṣe stage by stage ni, kò jẹ́ pé kọ́kọ́ máa wó gbogbo ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá kọ́kọ́ wó gbogbo phase one yẹn, wàá wo, wàá tún structure míì kọ́, wàá pè ní phase one padà. Ìyá tó ń tàmàlà yẹn á sì wà níbẹ̀. Ẹ̀ tó bá jẹ́ pé torí ìyá alámàlà tó wà níbẹ̀ yẹn ni, á sì wà níbẹ̀, but á wá wà modernize. Wàá ṣe bẹ́ẹ̀ sí phase two, wàá ṣe bẹ́ẹ̀ ní phase three. Omi á wọlé, Gas pipeline wọlé, safety àwà, security àwà, wàá ṣe park, wàá ṣe gbogbo ẹ̀. Ẹ lọ síbẹ̀ nísìnyí, wọ́n ń wò wá báyìí nísìnyí o, ní gbogbo bẹ̀ yẹn o, ní kí ló máa ń pe campus, gbogbo àwọn wọ́n pọ̀ níbẹ̀, wọ́n kàn bára wọn sùn, wọ́n ń jí, wọ́n ń jí, wọ́n ń sùn, wọ́n á kọ́ ṣe fàájì, ká mu sìgá, life nìyẹn fún wọn. Yeah, it end at phase 4. Ẹ ṣe, ó ti pẹ́ tí mo tẹ̀ débẹ̀ yẹn rí láti mo ti lọ́lé, láti ìgbà tí mo ti lọ́lé, because it's lẹ́ẹ̀kan tí mo débẹ̀ rí tí wọ́n gbé mi lọ, tí mo ní kí n ṣáà lọ jàmàlà phase 1 nìyẹn. Mo kàn wò pé what the hell, hellfire lẹ́wà tẹ́ mọ̀, omi ò wọlé, gbogbo ẹ̀ ṣe jágbajàgba, gbogbo àwọn dé jàǹkárá. Ẹ̀rí tí kan fídíò kan tó ṣò fún wa nígbà kan. It's a closing remark and I can close it when I will close it very soon. And that's why we are saying your politicians, ẹ òfin jẹ chairman, ọmọ máa nọra wọn, ẹgúnra yín ní gò ẹ sori ẹ ọ sori ọmọ ọfẹ. No, just leave it, I bring it for you. Ẹ ó wà ní fíríjì ní ọmọ fẹ́ grape nísìn, wàá gbé grape fún kò dàbí kò. You welcome. Ìjẹ́ tọ́mọ tiẹ̀ bá fẹ́ ẹlòmíì nísìn, nbọ lọmọ mi ti fẹ́ rí grape bí àwọn tó bá wà òkè lẹ́ẹ̀kọ̀ọ̀kan á jáde ara grape wálé, tó tún ṣe ìta Haúsá àti Haúsá tó ń ta grape fún yín tó ti fọ̀ nínú gọ́tà. And you think àwa ni problem? Àwọn politician Yorùbá ní problem. Àwọn ló kóra wọn sínú problem, torí kò ń ṣàwà ló kó sínú problem. The only difference is pé àwa fẹ́ padà fún development, so that tí bá wà ní àárín ilẹ̀ Yorùbá kan, màá máa ṣe media mi, èmi náà máa polówó, ẹ wá sọ́dọ̀ wa o. Ẹ irú àwọn tó ní hòtẹ́ẹ̀lì ńláńlá, ará Kóìkì àmọ́ ẹ dáadáa, ìwọ náà bá wa polówó ẹ̀, ó gbé nílùú òyìnbó rí, bá wa lọ advertise ẹ̀. Ó mọ̀ pé nǹkan táwọn tó ń ta property nǹkan ṣe nìyẹn táwọn Nàìjíríà fi wọ́n ra property. Tó bá lọ sórí Emirates Airline, àwọn tó ń gbọ́ mi lè mọ̀ bẹ́ẹ̀, látòrí plane lọ ti máa ta ilé fún ẹ, because mọ̀ pé àwọn Nigerians jí owó rẹpẹtẹ, àwa ló máa ń polówó ẹ̀ fún. Mo experience ẹ̀ rí ni. Láti inú flight lọ ti máa sọ pé we have nice property. Báwa náà ṣe máa polówó fáwọn èèyàn nìyẹn. Àwọn èèyàn á máa ṣọlidé lọ́dọ̀ wa, ìfọkànbalẹ̀ á wà. Yes, a sì máa ní bit and bit of problem there and there, but a lè contain ẹ̀. Látijọ́ tí ìwọ ti wà Nàìjíríà yẹn, ǹjẹ́ wọ́n rí pé wọ́n ṣe DNA kéèyàn pààyàn kọ́ mu ìtọ́ ẹ̀? Ìwọ ń wá àwọn fíìmù yẹn ni, ó mọ̀ pé iṣẹ́ kan làwọn yẹn ń ṣe, kọ́ máa lọ solve crime scene. Bọ́ bá pààyàn nísìn, ká tètè gbé àwọn èèyàn síbẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ẹ̀. Bọ́ bá pààyàn Nàìjíríà nísìn, àwọn èèyàn tó máa kọjá lórí títì níbẹ̀. Gbà tó ṣe crime scene, kò sí anything. Iṣẹ́ kan nìyẹn. And the reason why all this is not working is Fúlàní àtàwùsá pẹ̀lú àwọn òyìnbó. Ṣe àwọn òyìnbó tí wọ́n ń wò yẹn tó rò pé wọ́n kì í yàgbẹ́, àwọn òyìnbó yẹn gangan ló kó wa sí problem. Àwa wá fẹ́ unsolve problem yẹn. Lóòótọ́ ó ti tangle gan, but it can be done either peacefully or violent. It doesn't matter. Ìkànnì méjèèjì ni. So ẹ̀yin ọ̀rẹ́ mi tí ẹ wà ní phase 1, phase 2, láti phase 1, phase 4, ẹ like politics, mo mọ̀ yín dáadáa, ẹ mọ̀ nípa politics, àmọ́ ẹ withdraw nísìn. Ẹ̀yin tẹ́ wà ní Òkè Pòpò, Jankara, Thomas, ẹ̀yin tẹ́ wà ní gbogbo mainland Surulere, mo witness ẹ̀ ni mo rí gbogbo yín, ìjà lẹ́ ń bára yín jà bí gídígbò ní gbogbo Surulere ẹ ní kílò má ṣá orí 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 ṣé wò mí ní Randu. O ti fi máa gbowó lọ́wọ́ wọn láti máa lọ lẹ placard, o fi máa bá àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá nation jà. Ìwọ náà wò, ṣé ilé ayé tó da ló ń gbé yẹn? Wo bó ṣe rí, o ti darúgbó kalẹ̀ náà. Àwọn kankan bẹ̀ yẹn, béèyàn bá kọjá ní Randu, ọmọ fún mi kankan bẹ̀ yẹn, kí ló wà lọ́wọ́ ẹ̀? Is that the kind of life? Ntẹ ṣe ẹlòmíà ni mo ti wà ní politics. Tó bá rí wọn tó ti ń argue, tó o bá tètè kúrò níbẹ̀, ó máa dìjà gbẹ̀yìn ní o, wọ́n máa gúnra wọn lọ́bẹ ní o. Tó bá jókòó níbi tó ti ń argue politics ní Nàìjíríà, tó máa fi ti ìgò bọ́ ẹ lára, ò ní mọ̀. Wàá kọ́ máa wò pé, are these people normal? Ǹjẹ́ normal? Because kí lè argue? Look, wọ́n argue bí wèrè ní bíbá náà fún Labour and Conservative àti Lib Dem, but Nàìjíríà níbi tẹ́tí máa argue kó tó mọ̀ gbùdùgbùdù, wọ́n ti fọ́gò, ó ti gun nígò. Ẹ̀tọ́ wá gún nígò yẹn, kò sí hospital tó fẹ́ gbé lọ o. Àbí wọn parọ́ ni?
Kò sọ́spítù tó fẹ́ gbé lọ nítorí pé ẹni tó gun nígò yẹn, òun ti ya dànù. Ẹni tó gún nígò, ee, ó ń kú lọ rèé, bó ṣe máa kú nìyẹn. Ẹ̀gbọ́n tí mọ́mì wa kan pè lórí ètò níjẹta, wọ́n gbé family wọn láti Èkó lọ sábẹ́òkúta fún treatment, ó padà dákẹ́ náà ni. Tẹ́ bá wá dé gbogbo Ìjẹ̀bú yẹn, àfi mo bá wọn lọ party bí ẹ̀ẹ̀mejì, ẹ̀wọ́ náà máa ń lọ, o ti ń prepare nísìn weekend. Ọlọ́mọ àìkí Fúlàní jí ẹ gbé o. Sórí tí Fúlàní ò bá jí ẹ gbé, ǹjẹ́ àwọn ọmọ tó wá ń da ìrẹsì, dàmàlà, dá gbogbo epo àti rice àti gbogbo ìtọ́ da sínú plastic bag, is that something you are pleased with? Olówó kan láàrin olòṣì púpọ̀. Bọ̀tá bá ní ilẹ̀ tiwa tó jẹ́ pàwọn là ń control ẹ̀, ìfọkànbalẹ̀ máa wá. Look, ó tó gbogbo wa jẹ. Ṣé o rò pé Yorùbá ni ó tó gbogbo wa jẹ? Because olúkálukú ló ní expertise ẹ̀, olúkálukú ló ní line tó máa máa ṣiṣẹ́. Àwọn tó fẹ́ ṣe church, wọ́n máa ṣe church. Àwọn tó fẹ́ ṣe mọ́ṣáláṣí, babaláwo á máa ṣe tiẹ̀. Àwọn oríṣiríṣi á máa ṣe tiẹ̀. Mo rí fídíò àfa jagbajàgba kan, ó ń fi ọ̀rọ̀ sọ̀rọ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé bàbá wa ti Sunday Igboho. Àfa èèyàn ọmọléèké wá wà lábẹ́ yẹn. Oúnjẹ wà ní kíṣìnì ẹ? Ìwọ tó ń tẹ̀lé àfa yẹn, ṣé oúnjẹ wà ní kíṣìnì ẹ? Èmi ń bí ẹni. Ó ń fi ọ̀rọ̀ ẹ, ó ń fi, I'm sure pé àwọn kọ̀ọ̀kan náà ti wà àwọn fídíò yẹn. Mo kàn ń wò pé ṣé lè náà àwọn ọmọléèké tó wà lẹ́yìn náà. Look, àwọn tó ń ṣe mọ́ṣáláṣí níbí báyìí, wọ́n wà comfortable. Sórí ẹni tó ń lọ mọ́ṣáláṣí níbí báyìí, ọmọ ẹ̀ ń lọ sí school ọ̀fẹ́, ó ń lọ ilé ìwòsàn ọ̀fẹ́, security wà. Ìwọ máa bí rẹ, máa bí rẹ. And that's why we are saying enough is enough of the Fulani Caliphate controlling us. Let's get out as quickly as possible from whatever platform you'll be watching it. Àtàwọn tó máa tún gbé, àtàwọn tó máa kọ́tẹ̀, ẹ sọ pé Kóìkì àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀yin youth yẹn, orí yẹn á pé wá. Torí ìwọ tó ń sọ pé youth yẹn, orí á pé wá nígbà tí bá sọ̀rọ̀ gidi sí ẹ lórí. Ah, o fẹ́ bẹ̀rẹ̀ family. Ẹ má dán wò. Tó bá fún ọmọ kan lóyún pẹ́rẹ́ ní Nàìjíríà, tó wá ń pè àǹtí ẹ kan lórí Facebook, ẹ̀yin àǹtí yẹn, ẹ jẹ́ máa sọ fún àwọn family yín nílé, má lọ dẹpọ̀n bolẹ̀. Tó bá dá bolẹ̀ pẹ́rẹ́ nínú Nàìjíríà yìí, ìwọ ló máa gbé. Ẹ ó ti yẹ nísìn, ó ti ń yẹ nísìn. Youth nìyẹn náà, ó fẹ́ enjoy life, but ìlú tó fẹ́ fi enjoy life yẹn, ìlú yẹn already láti support ẹ. Ìlú yẹn already láti support ẹ, and it's as simple as that. Mo rí gbogbo yín náà. I'll be back again as usual, same time tomorrow. Bí a títí aago 4 or bí aago 3, mo ì tí mọ time tí a fi máa bẹ̀rẹ̀, but a máa gbìyànjú pé lójoojúmọ́ a máa kanlẹ̀kùn àwọn youth wa níbikíbi tẹ́ bá wà, àtọbìnrin àtọkùnrin, a máa kanlẹ̀kùn yín. Ẹ jáde, ẹ wá gbọ́ ìkéde. Ìkéde leléyìí o, ìkéde leléyìí ẹ normal ni, kò sí nǹkan kan tó special, kitchen lásán ni. Tó bá délé àwọn politician ni, ah, tó bá wọnú ilé politician, ọ̀gẹ̀dẹ̀ lélẹ̀, aya ọbẹ̀ jẹ gbogbo ẹ̀, á jẹ gbogbo ẹ̀, gbogbo á tún lọlé, á tún máa lọ ṣú. Mo kí gbogbo yín o, àní rí jù báyìí lọ. Let's enjoy track wo ni ká lò léni o? I have few tracks tá a bá ń play tá a bá ti parí ètò, but I have some favourite one, but ẹ jẹ́ kí n lo ok, jẹ́ n play àgàgà. Àti gbọ́ àgàgà yẹn, mo play nínú studio lánàá. Ẹ jẹ́ kí n play àgàgà, kí n wá lọ play tá a máa fi parí ẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, ó kù díẹ̀, yóò rí díẹ̀ ló kù pé kò ní kan anybody yẹn. Irọ́ lẹ pa. Sórí ìwọ tó ń ṣe business ní Nàìjíríà tó ní Kóìkì má dá wàhálà lẹ̀, lọ́wọ́ Afghanistan, gbogbo àwọn tó ń lówó Afghanistan wọ́n ti sádànù, ìta ló ti ń ṣe business wọn. Ìwọ náà dán wò nísìnyí, so òun náà fi dá sí i. Ẹ túbọ̀ máa ṣe owó, èmi ò ní kó má ṣòwò níbẹ̀, òtìgbà díẹ̀ ló kù, ìwọ náà mọ̀ pé ìgẹ́ta sí bí. Ẹ jẹ́ ká gbọ́ àgàgà. Tá a bá wá gbọ́ àgàgà tán, a máa parí ètò yẹn lọ díẹ̀díẹ̀. Àwọn lè má ṣe advert torí gbogbo kí owó lọ́ fi ń make.
Even when people
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpòkíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ àgbọ̀ àgàgà díẹ̀, bàbá ti gbọ́ àgàgà tán,
Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dà àwọn èèyàn wa láàmú yìí ló kan èmi lóminú.
Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho
Yorùbá jí má sùn. Ẹ bá jí ẹ sùn, ẹlòmíì ti sùn láàrin wa.
Ẹnu Yorùbá ò lè jọ, ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa, ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa.
283 on YouTube.
Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògùn èṣù.
Àbí ká má sùn.
Torí ogun bọ̀, ẹ tètè ká múra o, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o.
Ẹ jẹ́ ká tún náà kí ẹ wà lórí Instagram. Ogun ti dé tán. Bẹ́ẹ̀ni.
Yorùbá. Ṣebí ìjọ lárọ́bá nígbà ní
Ìjà yóò kì í ṣe ti Kóìkì, ìjà gbogbo wa ni.
Ẹ̀yin ọba wa, ṣebẹ́yìn náà ni bàbá wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ni bàbá wa.
Ẹ má lajú yín sílẹ̀, kájèjì kó gba ilẹ̀ wa.
Ó ti là sílẹ̀. Ó ti gbà already.
Kán yé pa àwọn èèyàn wa lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣebí ẹ̀kọ́ kan náà pè ní ìjọba.
Níbo ló ti gbà?
Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe. Ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògùn èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kò jọ ń rọ̀. Òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó ró dúdú, kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ìjọ wo wá ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó ṣé kò wù yín ká kó lóko ẹrú ni? Ẹ̀rù yìí tó ọmọ aláṣọ àwọn àkìsà ó tún fẹ̀yìn. Ẹ̀rù yìí tó ọmọ ẹlẹ́ran wá ń jẹkun ó tún dunnú. Ẹ̀rù yìí tó olùkọ́ tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ. Ẹ̀rù yìí tó ó yẹ díẹ̀ díẹ̀. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe. Ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé.
Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni o. A sì dáadáa olóṣèlú olóṣèlú wa wọ́n ń lọ ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ọba, ẹ má má dákẹ́. Ọ̀nìrìṣà, Aláàfin, Àwùjalẹ̀, Aláké, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Alára, Àjèrò, Ọ̀ràngún, Àkárìgbò.
A lè play Fẹlá, láti play gbogbo àwọn yẹn, YouTube máa fún wa ní fine and all that nonsense. So that's why I don't play all those high-end music. But I'm sure you can go to YouTube and enjoy it as well yourself. On that note, I will leave you and say have a very good evening. Bye for now. My name is Olami Koiki. As we start closing all the broadcasts one at a time, join me again same time tomorrow when I'll be bringing you from a different angle the reason why the Yoruba must exit peacefully for a referendum out of the contraction